Program mi alẹ́ yìí, ẹ̀ tún rí nǹkan mú lọlé, ẹ̀ rí nǹkan mú lọlé. Ẹ̀hẹ́n, congratulations, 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 gbogbo ẹ̀yin èèyàn mi, congratulations, congratulations, congratulations. Kí ni mò ń congratulate? Ṣé mọ̀ pé ọjọ́ ló ń pẹ́, ọjọ́ ló ń pẹ́, ìgbà kì í jìnnà. Kí ló dé tí mo fi ń ah ọmọ mo kí gbogbo ilé oṣẹ́ wa o. Happy Sunday, congratulations, congratulations, congratulations lẹ́ẹ̀kan sí i. Mo wá kí gbogbo wa, congratulations ni o, lórí ọ̀rọ̀ ń fàǹfà tí ó ṣẹlẹ̀ ní social media lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀ tún gbọ́rọ̀ Saheed Ire ti dé ọmọ yín. Ẹ ó tọ́jọ́ mẹ́ta lóòótọ́ ọ̀wẹ́ mọ̀ pé iṣẹ́ ẹ̀yin náà lẹ́ ń bẹ̀ mí iṣẹ́, ẹ̀yin lẹ̀ jẹ́ bí ó pa mí, ẹ̀yin lẹ̀ já ẹ ṣe àdúpẹ́. Àmọ́ inú àìráyè ní ríráyè náà ti máa wáyé. Ẹ̀yin mọ́mì mi, ẹ̀yin dájú, ẹ lọ gbé ṣíà kẹ́ ẹ jókòó. Àìrójú àìráyè kò ní bá yín. A fẹ́ sọ̀rọ̀ ní alẹ́ yìí, yóò sì ta bára ilé, yóò ta á tún ṣe ọ̀pọ̀ èèyàn láǹfààní. Alákọ̀ọ́kọ́, congratulations lẹ́ẹ̀kan sí, kò ní bàjẹ́. Yusuf Adex, you are the first person that comment. Bàbá mi, mo kí yín. Gbogbo ẹ̀yin tẹ́ tún bá comment náà, mo tún kí yín. Mo fẹ́ tètè go straight to point ní so that gbogbo ẹ̀ á lè ṣe kí ni, á lè yá kíákíá. Program mi fẹ́ kójú bí one hour now. Gbogbo ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi tí a jọ sọ̀rọ̀ nípa Muyideen àti bàbá wa, brọ́dà wa, ẹni Ọlọ́run onínúure, Àgbàlá Gabriel, èmi ò ní rí dínkù ẹ̀ ń tèmi, torí pé ẹni iyì lèmi náà, ẹni àpọ́nlé ni mí náà, èmi kì í ṣe ní ẹ̀tẹ́. Ọlọ́run kò dẹ̀ ní ṣe gbogbo alẹ́ ní ẹ̀tẹ́. Now, mo tiẹ̀ gbọ́ pé ẹ̀yẹ́ ká bẹ̀rẹ̀ sí ní cash cruise yẹn láti bíbá ẹ lọ sìn. Wow, Mr. Babatunde Ezekiel is the first person to comment. Àwọn èèyàn ti comment lọ lórí TikTok yapa. Now, mo tiẹ̀ gbọ́ pé wọ́n ti ra G-Wagon fún Muyideen. Muyideen, mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ lórí irọ́ announcement yẹn nísìn. Mo gbọ́ pé wọ́n ti ra G-Wagon fún, G-Wagon kan, Benz kan. Àbí ẹ̀yin èèyàn mi, ṣẹ́yìn náà ò gbọ́ ni? Ṣé ẹ̀ gbọ́ ni gbogbo lé? Tẹ́ ẹ̀ bá tí ì gbọ́, mo mú ròyìn ayọ̀ wá fún yín. Mo gbọ́ pé wọ́n ra G-Wagon. Kí ni Princess sọ? Bóyá wọ́n ti gbọ́. Mo gbọ́ pé wọ́n ra G-Wagon kan. Wọ́n ní congratulations, much love, my dear princess. Kì í ṣe mi, kì í ṣe mi o, kì í ṣe mi. Mo ní mo ra G-Wagon. Muyideen Bódìjà, Muyideen Bódìjà náà sọ pé ó ra G-Wagon o. Wọ́n ní wọ́n ra G-Wagon fún. My dear brother, let me tell you something. This life, eh? Má jẹ́ kán bẹ́ẹ̀ gbá aláàánú ẹ̀ létí torí mistake ọjọ́ kan tí ó ṣe. Ṣe fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Mo ti dé sí yín lọ́hàn. Wọ́n ní wetin he wan use G-Wagon do? Ah, my brother, má ti kanjú. Àwọn bàbá, àwọn tó ń kí mi congratulation ti mọ nǹkan tí mo fẹ́ sọ. Aláyé tí wàtá láàánú ẹ̀ bá ní clash, ẹ jọ settle ẹ̀ láàrin ara yín, kẹ́ kúrò lórí ẹ̀. Má jẹ́ kán bá ẹ gbá láàánú ẹ̀ létí. Ìyá mi níná tó lé G-Wagon is am dey give me private jet. Mọ́mí, you hear the màmá mi Rachel Adéníran, cruise la fẹ́ wá cash lálẹ́. A máa enjoy program yìí. Gbogbo wa ló máa kọ́ lọ́gbọ́n. Private jet tẹ pé yẹn gangan ni mọ́mì. Ó dà pààrọ̀ ọ̀la ló máa lọ gbé, àárọ̀ ọ̀la, àárọ̀ ọ̀la Friday. Èní ni Sunday normal lọ́dọ̀ àwa tá a gbádùn, bọ̀ọ̀la ní Thursday lọ́dọ̀ àwọn tó ṣàárẹ̀, tó sick. So before Friday, wọ́n wá gbé private jet yẹn wá bá bàbá mi Ajíbóyè Túndé. Wọ́n ní lórí irọ́. Ẹ wo, ẹ má jẹ́ kí wọ́n gbá láàánú, ẹ má yẹ kán bá wa gbá láàánú wa létí. Tó o bá ti fààyè sílẹ̀ kan gbá láàánú ẹ létí, ẹni yẹn fẹ́ fi padlock tiẹ̀ pa.
Má bàa gé èèyàn mọ́ ni. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ tọkọ-tìyàwó, àwọn ẹni tó bá wá dá sí nígbà tó bá forí ẹ̀, ó fẹ́ forí ara ẹ̀ fàgbọ́n ni. Mo rò pé gbogbo àwọn tó support Muyideen pé Àgbàlá Gabriel náà ó máa ṣe gbá, ó máa ṣe, mo rò pé gbogbo wọn, ṣé tálákà ni gbogbo wọn ni? Mo rò pé ó yẹ kán ti ra G-Wagon fún Muyideen, kọ́dẹ̀ ti bá kọ́. Ẹ mọ̀ pé lé onílẹ̀ kéré. Báwo làgbàlá Gabriel ṣe máa kọ́lé onílẹ̀ kékeré? Ó yẹ kán ti bá kọ́ duplex six bedroom látìgbà tí ó ti sọ pé òun ò ó ti ra kẹ̀kẹ́. Látìgbà tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀, ó yẹ kán wọ́n ti bá kọ́ duplex, because ilé kékeré tí Àgbàlá Gabriel kọ́ yẹn wá, ilé yẹn ti kéré jù. Wáyé tó fi máa kọ́ ilé bẹ́ẹ̀ yẹn, ẹ tó yẹ kó ti lọ kọ́ mansion. But a ti wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ti sọ pé Àgbàlá Gabriel o, kò dáa o, kò ṣe gbá o. Ọlọ́run dákun, mo bẹ̀ ẹ́ lọ́jọ́ ìní o, má jẹ́ pòṣe sáláàánú mi o, má jẹ́ ń gbá láàánú mi létí o, má jẹ́ ń ṣìṣe láyé mi o, má jẹ́ kédi dì mí. Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe di Muyideen Bódìjà, má jẹ́ kédi dì mí láyé mi o, má jẹ́ káyé sún mi o, má jẹ́ ń ṣìṣe o, má jẹ́ ń gbá láàánú mi létí, Ọlọ́run o. Ìwọ tó bá ti yà láò kan bẹ́ẹ̀ gbá láàánú ẹ̀ létí, ọṣẹ á padà yí ẹ lásìlásì ni. Muyideen wá dẹni tó ń rìn kiri. Ọlọ́run má wèrè dùn wò, kò ṣe bí lọ́mọ, ó wá dẹni tó ń gbéṣe yẹ̀yẹ́ nínú ọjà. Ẹ hàn pé inú ọjà náà ti pariwo ẹ̀, inú ọjà ló ti fẹ́ yẹ̀yẹ́ Àgbàlá Gabriel, inú ọjà náà ti wá padà bẹ̀rẹ̀ sí ní yẹ̀yẹ́ ẹ̀ báyìí. Inú ọjà yẹn náà ló ti padà bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ́yà báyìí. Tó bá ń sọ fún yín pé ẹ má jẹ́ kán bá yín gbálẹ̀, gbogbo ẹ̀yin supporter Muyideen, mo challenge yín, ẹ̀yin dà? Ṣólóṣì nìyín ni? Gbogbo ẹ̀yin supporter Muyideen Bódìjà, kò ń ṣe Muyideen Àgbàlá Gabriel. Mo ń sọ fún yín, tí n bá sọ fún yín pé iná ń jó, ẹni kí n lọ, iná ń jó lórí omi, ẹni kí n lọ kérú ẹ̀ wá. Mo ń sọ fún yín pé plan work ní kinní náà. Mo fẹ́ sọ kinní kan fún yín. Àwọn wèrè kan wọ́n ń pariwo pé Àgbàlá Gabriel na Muyideen. Àwọn kan ní mi ti ẹ̀dá sí láti bí ẹnu ọjọ́ 3, màá fi iṣẹ́ mi lẹ̀, màá máa sọ̀rọ̀ Muyideen lórí media nígbà tó rí mi ò burú. Wọ́n pariwo pé Àgbàlá Gabriel na Muyideen, àbí pé torí pé ó kéré sí. Now wait, àwọn National Union tó ń já ticket ní road, ní garage, kí náà máa mú dání gbowó lọ́wọ́ driver? Ẹgba, ẹgba náà máa mú dání gbowó lọ́wọ́ ẹgba. Ẹ tí dóṣòdì, ẹ tí Island, ẹ dé Mushin, ẹ dé Yaba, àbí ẹ dé Sùúrùlérè ń bẹ́ẹ̀ lójú ẹlẹ́gba. Ẹ mọ báwọn ọmọ National Union ṣe máa ń gbowó, àbí? Ẹ complain yẹn, wọn ò ní complain yẹn o. Táwọn ọmọ National Union bá fẹ́ gbowó lọ́wọ́ driver, tí ò bá ètè fún wọn, máa yọ kòbókò tìyà lájà ẹ̀, wọ́n bíire kó má sàn. Gbogbo akọ́là rí yẹn, mélòó la pariwo jáde inú ẹ̀? Àwọn olófo tó ń bínú ológo á wá gba ìyá mi. Ọwọ́ tẹ́ fi type comment yẹn ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè. Ẹ wá ń bínú, wọ́n ń bínú orí, torí pé tí ẹni Ọlọ́run yẹn bá ti jáde, tó bá ti ní kán ràn òun lọ́wọ́, póun fẹ́ ràn eléyìí lọ́wọ́, ayé á jáde sí, wá dìde sí. Ọmọ ọlọ́mọ ló mọ spirit tó ń tẹ̀lé òun, ọmọ ọlọ́mọ ló mọ ògo tó gbé wáyé. Àgbàlá Gabriel ò ní ṣubú lágbára Ọlọ́run, ò ní ṣàṣedànù lágbára Ọlọ́run. My brother, nice guy, mo kí yín, ẹ ṣé ọjọ́. Wọ́n fẹ́ try láti set arákùnrin yẹn up so that wọ́n á lè bring yẹn down. Èèyàn bọ́ sínú ọjà Bódìjà, ó gbé empty empty kìíní lọ́wọ́ lórí, ó wá ń sọ pé ẹnìkan ló dá òun padà sọ́jà. Orí ẹlẹ́dàá ẹ ló dá ẹ padà sọ́jà, kò sẹ́ni tó dá ẹ padà sọ́jà, nítorí pé ó dá wáyé ni, kò sì ẹ́ wáyé. Gbogbo àwọn tí wọ́n ń support Muyideen, owó tẹ́ ẹ fẹ́ fi àwọn tó ń pariwo ń gbà, àwọn empty barrel, àwọn olófo, mo rò pé wọ́n á gbé Àgbàlá Gabriel lọ sí. Ó ní reason mẹ́ta kan tí mi ò ṣe ṣe program lórí wọn lẹ́nujọ́ mẹ́ta. Mo rò pé wọ́n máa gbé dé kóòtù ni. Ìgbà táwọn kan sọ pé àwọn máa sue ẹ̀, owó tó yẹ kán fi jẹun tó fẹ́ fi gbé lọ kóòtù, àwa fẹ́ wo bó ṣe máa ṣẹlẹ́yà sí ní kóòtù yẹn. Wọ́n máa ṣe ẹlẹ́yà tààrà, as in wọ́n máa ṣe ẹlẹ́yà, because tẹ́ ẹ bá gbé Ṣe rí àwa kan wà tá a máa tẹ̀lé, tá a máa débẹ̀. Àjọ pàdé ríbọ̀, èmi rò pé bóyá ọjọ́ kóòtù yẹn la máa jọ pàdé. Àjọ pàdé. Bí kinní kan bá ṣe kinní kan, kinní kan lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ, ó jura wọn lọ fà, ó lọ fà gan. Tí wọn kan bá rò pé o lè jókòó sí kọ́nà kan nínú yàrá ẹ torí pé o ti wá ní péjì Facebook, wàá máa parọ́ ẹ, I will to you. Ọ̀gbẹ́ni wà ẹgbà làwọn ọmọ union fi ń gbowó lọ́wọ́ driver, kò sí nǹkan tó tẹ̀yìn ẹ̀ wá. Kí la wá ń sọ? Èèyàn kọ́lé fún yàn, ó wá wò pé ipò ẹlẹgẹ́ ni mo fẹ́ ká yẹ̀ ẹ̀ dáa. Ẹ mọ̀ pé Àgbàlá Gabriel ti mú Muyideen gẹ́gẹ́ bí family ni, ó ti mú mọ́ra gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀. Òun ló ṣe lè hùwà yẹn sí gbogbo àwọn tó kù. Ó kàn ń kọ́lé fún wọn, ó ń jápa ni, ó ń kọ́lé fún wọn, ó ń lọ, ẹ kọ́lé yín kẹ́ máa bá ti yín lọ. Bọ̀ ó ti rí pé ẹni yìí ó ti damage, ó nídìí ìtọ́jú, ó nídìí kan fà á mọ́ra, ó nídìí kan kọ́kọ́kọ́ ní sùúrù fún náà kó má bàa padà lulẹ̀ yẹn ní gbàǹjo. Àwa ń pariwo ẹ ọmọ 30 years náà, ọmọ 40 years, ọmọ, but ibi tábòsí wà ní pé kò sẹ́ni tó pariwo jáde pé ọmọ 30 years ó he ọmọ 40 years lójú títì. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń blame Àgbàlá Gabriel, tẹ́ ń dábìlẹ̀ lórí wà láìtàláì, tí ẹ̀ bá tọrọ ìdáríjì, tó bá bímọ 100, tó bá ṣe oore, ibi náà máa gbà lórí ẹ̀. Wo àwọn kan wà tó yẹ pé máyà kan ṣépè fún ẹ, àwọn kan wà tó yẹ pé pé wọn magnet ni. Ẹ wá bọ́mọ lọ́mọ, ẹ wá bẹ̀ sí bọ́ síta, ẹ bẹ̀ sí búlẹ̀. Àwọn ìyá wèrè, àwọn ìyá òsín kan náà wà. Ẹ̀yin Àgbàlá Gabriel ìjẹ̀kàrà, ẹ̀yin tẹ̀ kì í ṣe scammer, ẹ bọ́ síta, ẹran ayé lọ́wọ́ ń gbà yẹn, ẹran ayé lọ́wọ́, ẹ bọ́ síta, fẹ́ rí yín, ẹ bọ́ síta, ẹ wá ẹ̀pù. Ìyà ń jẹ àwọn èèyàn nínú street, àwa kan ò lè ṣe é, bọ̀ ẹni tó lè ṣe yẹn, jẹ́ ká fonítọ̀hún lẹ̀. Wọ́n á bọ́ síta àfi bí ẹni tó ń bí ìgbà tó wá pé wọn ò ti ra nǹkan ìṣeré ẹnu fún wọn kékeré, wọ́n kàn bọ́ sórí social media, wọ́n kàn játọ́. Mi blame bàbá Tinubu. Inú Bíbélì láti máa mú ọ̀rọ̀ alẹ́ yẹn, má bínú. Wọ́n ní bí ẹ bá ṣe rí ni a ṣe yan olórí fún yín, torí pé ẹ̀yin ọmọ ìlú jẹ́ wèrè lọ́lọ́run náà ṣe yan olórí wèrè tìyín. Ẹ wo etí ẹ̀ ń ra rodo lọ́wọ́ yìí, torí pé wèrè làwọn ọmọ aráàlú aláìnítẹ́lọ́rùn ìkà lọ́lọ́run náà ṣe send ìkà bíi tiwọn pé ó yá, dìde kó lọ jọ lórí fún wọn. Bẹ́ẹ̀ ni béèyàn bá ṣe rí ló ṣe ń lọ lórí. Ẹ wá jókòó, ẹ gbẹdẹ ẹni tó yẹ kí á fàdúrà tì lẹ́yìn, tó yẹ pé ó ń yọ àwọn èèyàn nínú wàhálà. But ibi tí mo kàn ti blame wọn ni pé, ṣé ẹ rí, mo fẹ́ sọ kinní kan fún yín, gbogbo ẹ̀yin ọmọ èèyàn, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo fẹ́ ká kọ́ ọgbọ́n kan ní alẹ́ yìí. Ṣé ẹ rí, ẹni tí Ọlọ́run ò bá ti ṣoore fún, kò sí ẹ̀dá kan láyé káfàtà. Ìbà Elédùmarè, ìbà yín tẹ́lẹ́dùmarè gbáyé lé lọ́wọ́ o. Ẹ má jẹ́ ń ṣiṣẹ́, ẹ má jẹ́ ń ṣílẹ̀ tẹ̀kẹ́dẹ̀ má tì mí lẹ́yìn, mo bẹ̀ yín àti gbogbo àwọn olólùfẹ́ mi pátá, ẹ má jà mọ̀dàmú, ẹ má jà mọ̀ṣì. Ẹni tí Ọlọ́run kò bá ti ṣoore fún, kò sí ẹ̀dá alààyè kankan tó lè ṣoore fún. Tó bá pè yẹn lẹ fẹ́ gbọ́, ẹ̀yin máa sọ reality fún yín lénìí. Ẹni tí Ọlọ́run ò bá ti dá lóhùn, kò sí ẹ̀dá alààyè kankan tó lè dá lóhùn. Ẹ gbà bẹ́ẹ̀. Òun ló yẹ kí kọ́kọ́ fi ṣẹlẹ́yà láyà kọ̀ọ̀kan yẹn pé wọ́n ti ra G-Wagon fún, torí gbogbo àwọn tó bá ń ṣe noise maker lórí social media, ó yẹ kí gbogbo wọn ti dáwó jọ kọ́ ti kọ́lé míì fún láàrin one week, kọ́ wá shock àwa ẹlẹ́nu rẹ́sọ̀. Ọlọ́run ọba gbọ́, màá follow trend tó bá lè ṣe yẹn. Is the being on this not? Yes, ẹni tó open TikTok yẹn, ṣe rí, wọ́n ti mú program Muyideen láti inú ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel náà ti mú program ẹ̀. Ẹ gbàgbé Àgbàlá Gabriel bó ṣe wà yẹn, kò tí ì fúnra, ó sì láwọn ẹni friend mi nìkan, àwọn ọ̀rẹ́ bí ọ̀tá tọ́jọ́ ń kó mọ́ra, tọ́jọ́ ń rìn, tí ò tí ì fúnra pé àwọn ni agbódegbà, àwọn ni informant tó ń múṣẹ́ ṣọ́ọ̀ṣì ẹ̀ jáde, tó mú wọlé. Bí iṣẹ́ yẹn ṣe jẹ́ nìyẹn. But èmi àti àwọn mummy kan sọ̀rọ̀ lẹ́yìn alẹ́ àná, lẹ́yìn ìgbà tí mo call business call tán. Mummy yẹn ní gbogbo àwọn ọmọ táwọn ràn lọ́wọ́ pátápátá, àwọn ti lé wọn dànù.
Kóníkálùkù máa lọ. Ẹ mọ̀ nǹkan tí matter Àgbàlá Gabriel dá sílẹ̀ ṣá. Mo mọ̀ọ́mọ̀ tún mú ọ̀rọ̀, kò yẹ kí n sọ̀rọ̀ yẹn lálẹ́. Ọ̀tọ̀ nìkan tí mo fẹ́ ṣe, máa bounce lórí nǹkan tí mo fẹ́ ṣe ń sìn. Kò yẹ kí n mọ̀rọ̀ yẹn wá. Ẹ mọ̀ nǹkan tí ọ̀rọ̀ Àgbàlá Gabriel ti dá sílẹ̀ ṣá. Ẹ mọ̀ nǹkan tó ti dá sílẹ̀ ṣá. Ìwọ ọmọ tálákà, wo orí ẹ ló máa bẹ́ẹ̀ ṣe kó lọ múra sọ̀rọ̀ ẹ o, pé bóyá ẹnìkan máa gbé ẹ sílé, ẹnìkan máa gbà ẹ́ là. Wọ́ Ọlọ́run ló máa ń gba everybody là o. Kò sẹ́ni tí ò need help o. So ìwọ tó bá ti jẹ́ ọmọ tálákà, I wish you well o. Lọ́wọ́ ẹṣẹ́ ẹ dáadáa, kó lọ́ máa bọ́rí ẹ dáadáa, kó lọ́ máa ṣètùtù gidi, kórí ẹ lè gbẹ. Gbogbo àwọn tó wà lọ́dọ̀ tèmi, mo ti ṣe kí ni, mo ti fún wọn ní red card. Ìyálà ìyá anybody. Yes, mi ì lè parọ́. Gbogbo àwọn tó wà lọ́dọ̀ tèmi ń bí kájẹ gbà pé ẹ lọ notice àwọn ọmọ tálákà Ọlọ́run. Tálákà pé méjì o. Tálákà ayé wà, tálákà Ọlọ́run wà o. Tálákà ayé ń tiẹ̀, wọn kì í sábà, wọ́n kàn máa ń rọ́jà tà, wọ́n máa rówó wẹ́rẹ́wẹ́rẹ́, wọ́n lè má lówó púpọ̀ o, bọ̀ ebi ò ní pa wọ́n. Bọ̀ ṣe ní tálákà Ọlọ́run lẹni tó jẹ́ pé ó tòṣì ayé àtọ̀run ni, àwọn èèyàn ọ̀dẹ̀ rí débi kí wọ́n máa rí ṣàánú fún, àmọ́ ó wà láyé bí aláìsí. Tálákà Ọlọ́run irú ẹ̀ ní Muyideen yẹn àti set àwọn tó support ẹ̀. Irú set wọn yẹn, tẹ́ ẹ bá ṣe gba oore fún wọn, ẹ máa padà gbábílẹ̀ lórí ní, nítorí pé tálákà Ọlọ́run ni, Ọlọ́run ni òṣòre fún, kì í ṣayé. Ṣe mọ̀ pé nǹkan tó bá lọ́wọ́ ayé nú la máa fẹ̀bẹ̀ àgbà tì? Ẹ má gbàgbé, nǹkan tó bá lọ́wọ́ ayé nínú náà máa ń fi ẹ̀bẹ̀ àgbà tì, bọ̀ nǹkan tó bá lọ́wọ́ Ọlọ́run nínú kò ní solution o. Torọ́ Ọlọ́run á máa wò pé àwọn màláìkà mi tí mo ní kán má ṣoore fẹ́ ni, tí wọ́n wá dédé dìde pé bẹ́ẹ̀ máa fi ẹ̀ṣẹ̀ sìn sáà. Èmi náà ti ń rí báyìí pé ọmọ kan wà tí mo máa ń gbé sínú mọ́tò mi. Kò sọjọ́ tí bá ti gbé sínú mọ́tò mi tí mọ́tò mi ò kí ń bàjẹ́. Kólíkálùkù, oníkálùkù tó bá fẹ́ ṣe oríire, tó bá jẹ́ tálákà, lọ múra sọ̀rọ̀ ara ẹ̀. Kò sẹ́ni tó kó bá ẹ. Báyìí lọ́wọ́ ìlélẹ̀ tẹ́ ti ṣe f'Àgbàlá Gabriel, ṣe rí ẹni tí Ọlọ́run bá bá gbéga, tí èèyàn kan bá fẹ́ fi ṣe yẹ̀yẹ́, tó bá fẹ́ fi ṣe ẹlẹ́yà, Ọlọ́run máa jẹ́ kó yé pé rárá, ẹni yìí kì í ṣe ẹni tí a lè ta ẹrẹ̀ bá, ẹni yìí kì í ṣe ẹni tá a lè ba ayé ẹ̀jẹ̀. Máa dúró ti bọ̀, máa kàn fi àmì mi hàn lára ẹ̀ wípé kó má ṣe bẹ́ẹ̀ mọ́. Òun lọ́lọ́run ṣe f'Àgbàlá Gabriel yẹn. Ọ̀gá, máa wojú èèyàn tó máa ṣoore fún. Ẹ̀yin màmá mi, ẹ̀yin ìyá mi, àwọn míì wà nú ayé, màá tún sọ pé àwọn míì wà nú ayé tó yẹ pé tẹ́ ẹ bá ṣoore fún wọn, nǹkan akọ̀dé dídá páro. Ẹ fẹ́ try àwọn call tí mo receive lórí àwọn ọmọ tálákà tí wọ́n gbà sílé. Wọ́n wá délé tí wọ́n wá yọ ọkọ mọ́ wọn lọ́wọ́. Wọn ò ní fẹ́ ṣiṣẹ́ ilé, wọn ò ní fẹ́ ṣe anything lẹ́yìn kan ṣáàjì kan jẹun. Ìyá mi kan sọ pé àwọn mú ọmọ kan tọ̀ sílé, ó ń gbé lọ́dọ̀ àwọn, àwọn náà rí he ni o. Ọmọ yẹn ń gbé lọ́dọ̀ àwọn, ó ń tọ̀ sílé. Àwọn wá mú lọlé aláàfáà pé kán bá òun tọ́jú ẹ̀ kó má bàa tọ̀ sílé mọ́. Ìgbà tọ́mọ yẹn máa bú àwọn, wọ́n níṣe ló máa wọn lọlé babaláwo tó lọ fi wọ́n ṣètùtù. Ẹ̀yin ìyẹn mọ̀ gbà míì. Ìyá yẹn wá ní à lágbájá Sunday, Sunday náà ti ẹ̀ porúkọ ẹ̀ pé òun tọ̀ lé la ṣe gbé ẹ lọ, pé kíni wọ́n dẹ̀ ṣáájú fún ẹ, ò dẹ̀ tọ́ lé mọ́. Wọ́n wá yakọ mọ́ wọn lọ́wọ́. Wọ́n ní tó bá dénú ṣọ́ọ̀bù wọn bá àwọn kankan máa ti sáré, máa ti sáré. Ẹ má bínú, gbogbo ẹ̀yin tẹ́ ń comment pé mi ò dárúkọ. Péjì mẹ́ta ni mò ń lò, orúkọ dẹ̀ pọ̀ gan, kò ní bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń comment, ẹ jẹ́ ẹ wo oore níwọ̀n o. Rọra ṣe, rọra ṣe o. Everybody tó bá fẹ́ ṣoore, rọra ṣe. Ọlọ́run kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ wo bàbá mi, ṣe rí ẹni tí Ọlọ́run bá padà lẹ́yìn ẹ̀ pé kò ní jẹ́yàn. Àwọn míì, ẹ̀gún ni, ẹ̀gún ìdílé. Wọ́n ti sọ fún wọn pé wọn ò ní jẹ́yàn láéláé. Ẹlòmíín wà, wọ́n ti ṣépè fún generation ẹ̀ bọ́. Ìgbà tó ń ṣépè yẹn, eré ló máa kà á sí. Ìdí nìyẹn tí mo fi máa ń sọ fún tọkọtìyàwó pé kí ẹ dákun, kẹ dábọ̀, ìbínú tó bá ń bẹ lára yín, ẹ jẹ́ kó máa mọ lọ́dọ̀ yín. Ẹ má máa fi ṣépè fún àwọn ara yín, ẹ má máa fi ṣépè fún ara yín. Màmá mi Christiana Ìbùkún, mo ń sọ fún yín pé kì í ṣe pé bóyá ṣèbọ́mọ tálákà náà lèmi tí mò ń sọ̀rọ̀ yìí. Ọlọ́run gbé mi dìde ni, ó wù Ọlọ́run kó gbé mi dìde ni. Àmọ́ ṣe rí àwọn tálákà ayé nìyẹn làwa, kì í ṣe tálákà ọ̀run.
Ṣe rí tálákà ọ̀run, kò sẹ́ni tó máa rí débi kó máa rí ṣàánú fún. Tó bá tún wá ṣèṣìrè èèyàn tó máa ṣàánú fún, á tó fi bí ṣólóore. Gbogbo àtẹni tó ti ṣoore fún mi rí, àtẹni tí ò ṣe tó ń fojú re wò mí, ayé gbogbo yín kò ní bàjẹ́ lọ́sàn-án lóru láíláí. Ìwọ tó o bá ti ń ṣaláìmoore, àwọn èèyàn abẹ́ sí ń sá fún ẹ, wọ́n ti mọ̀ pé ìkà ni ẹ́. Judgement aláìmoore dàbí judgement apààyàn ni. Ó dàbí ẹni tó gbé odidi aláìmoore ẹ̀dá, ìdájọ́ ẹ̀ dàbí ìdájọ́ ẹni tó gbé odidi èèyàn báyìí tó dẹ̀ jù sínú iná. Bá aláìmoore ẹ̀dá ṣe rí nìyẹn. Ìwà aláìmoore ẹ̀dá táì. Níbo ni ìyá? Ok, ah, flashback. Wọ́n ní flashback yìí ó hètì ọ̀kan lọ́mọ burúkú burúkú mi ìmọ̀kan tó jọ papọ̀. For the first time tí màá rí message wọn bí Saheed kó bá wa béèrè lọ́wọ́ Muyideen pé níbo ni ìyá rẹ̀ wà. Ẹ tí ẹ ká kọ́kọ́ béèrè ìyàwó ẹ̀ náà, ẹ ká kọ́kọ́ farabalẹ̀ béèrè ìyàwó. Ìyàwó gan ti jápa báyìí. Báyìí aláìmoore ẹ̀dá ṣe máa ń padà rí nìyẹn. Tá a bá ní ká máa béèrè ìyá ẹ̀, ìyá ẹ̀ tó ti sọnù tipẹ́. Ẹ mọ̀ kọ́kọ́ ni Ọlọ́run ò fẹ́ gbé Muyideen dìde kí ìyá yẹn má bàa jèrè ọmọ ni. Gbogbo wa tá mo fẹ́ sọ̀rọ̀ statement kan lálẹ́ yìí, ẹ má dẹ̀ bínú. Statement tí màá sọ lálẹ́, ẹ mọ̀ yín pé ikú tó pa Mohbad tẹ́ ń wá kiri, tẹ́ ń pariwo Mohbad o, Mohbad o, justice for Mohbad, justice for Mohbad ò sí lọ́wọ́ ìjọba kankan. Ẹ̀ àwa èèyàn la observation dáadáa. Ẹ mọ̀ pé torí ìwà ìkà tí ìyá Mohbad ti wù sí bàbá ẹ̀ lọ́lọ́run ò fi fẹ́ yẹ kó jèrè. Ó tó àsìkò tí ìyá Mohbad tí ṣe ń gbọ́ pé ó sọ pé ó fẹ́ ra fridge, ó fẹ́ ṣí ṣọ́ọ̀bù fóun, ó fẹ́ ṣe gbá, Ọlọ́run dẹ̀ mọ ọmọ yẹn kúrò. Ọlọ́run pa ọmọ yẹn torí pé Ọlọ́run ò fẹ́ kó jèrè ẹ̀. Bàtàwọn èèyàn mi ìfẹ́ sọ̀rọ̀ yẹn ti pẹ́, mo kàn dákẹ́, mo rò pé mi ì tí ì rí èèyàn tó máa tí orientation ẹ̀ máa kún débi pé ó máa mú point yẹn jáde. Mi ò dẹ̀ kí ń bẹ́, torí èmi ò kí ń ṣe blogger. Àwọn èèyàn tiẹ̀ ti wá sọ mí di blogger báyìí. Mi kì í ṣe blogger o, musician ni mí, olórin ni mí. Yorùbá Nation yẹn ló bend iṣẹ́ yẹn díẹ̀, mo ẹ̀ṣẹ̀ wá ń padà sórí ẹ̀ báyìí. Kọ́ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ti ń set bọ̀. Ẹ ṣáà ní sùúrù, ẹ̀ tó bá ń gbéyàwó bọ̀ wá bá kì í garùn. Mi kì í ṣe blogger láéláé, àmọ́ gbogbo ẹ̀yin blogger wa, Ọlọ́run kò ní pa yín, ẹ̀ ní rí dààmú. Ọlọ́run ò fẹ́ kí ìyá Mohbad jèrè ọmọ lọ́lọ́run ṣe yọ ọmọ yẹn kúrò pé àní ó yá, ó yá, torí pé a ti kọ́ pé gbogbo ìwà ló lẹ́san. Ọkọ má pa ìyàwó ẹ nítorí property, ìyàwó má pa ọkọ ẹ nítorí property, torí pé tí àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ jẹ́ ká máa ṣe dáadáa síra wa. Ẹ jẹ́ kí n sáré kọ́kọ́ make announcement. Ẹ̀yin tẹ́ wà ní Spain, ẹ̀yin tẹ́ wà ní Spain, bóyá àwa tá a ti jọ sọ̀rọ̀ tẹ́lẹ̀ nípa ọ̀rọ̀ materials, product tí mo ń tà, ẹ̀yin tẹ́ wà ní Spain, tẹ́ bá ti lẹ́ni tó máa wá gbaṣẹ́ lọ́wọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ má ti rajà báyìí. Ẹrù ò lọ Spain for now, iṣẹ́ ò lọ Spain. Mo tiẹ̀ ti gbàgbé pé mo fẹ́ make announcement yẹn. Àmọ́ nǹkan tó ṣe Nàìjíríà àti Spain báyìí sí o, nǹkan ò ṣe é send direct. Ọlọ́run ni ò jẹ́ ń jẹ gbèsè níjẹta. So bí ọ̀rọ̀ tí mo sọ lọ, Ọlọ́run ò fẹ́, tọ́lọ́run ò bá fẹ́ kéèyàn jèrè, Ọlọ́run á dá ọmọ yẹn padà sẹ́yìn. Ẹlòmíín wà tí àwọn tí bàbá ẹ̀ àti ìyá ẹ̀ ò bá tí ì fayélẹ̀, kò lè jẹ́yàn. Ó ń le, ó ń sáré. Ẹlòmíín ò mọ̀ pé bàbá òun àti ìyá òun, ìsídà bàbá tàbí ìyá, nínú àwọn ìṣìṣe tán ti ṣe rí, ó máa ń fà ń gbà míì tó jẹ́ pé Ọlọ́run ò ní jẹ́ kọ́mọ yẹn là, torí pé kò fẹ́ kán jẹun. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń gbọ́ mi, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ jèrè ọmọ. Ẹ má wulẹ̀ sá lọ, bọ́ǹbù lọ̀rọ̀ mi. Ẹ ní sùúrù. Ìwà tó bá ń bẹ lọ́wọ́ oníkálukú ní kó lọ túṣe. Tó bá sá lọ wà tó padà wo program yìí, kò ní delete. So better kẹ́ kúkú gbọ́ báyìí kẹ́ lè rí solution sí. Ìwọ obìnrin tó yẹ pé tọkọ ẹ bá ti sọ̀rọ̀ ẹyọ kan, 100 ló máa fi dá lóhùn, be careful, torí àtúbọ̀tán àwọn ọmọ ẹ, kó má bàa dààmú lórí ọmọ. À ní dààmú lórí ọmọ ẹ, ṣàmì kò yé. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ lé ní òun sọ̀rọ̀ ariwo, a máa tíṣì ara wa ní ẹ máa rí nǹkan múlẹ̀, ṣáà ní sùúrù.
Ìwọ ọkùnrin tó mọ̀ yín pé bóyá ìyàwó ló lówó, torí pé ìyàwó ti wá nífẹ̀ẹ́, ó wá fẹ́, má wà bó ṣe máa jábọ́ ò tó rà. Ẹ̀yin ọkùnrin kan wà bẹ́ẹ̀ tó yẹ pé ìkà ni yín. Ìyàwó yín jó lóríire, ìyàwó yín jákàndá, ìyàwó yín jẹ́ lókìkí èèyàn, ó jọmọ lówó, ó wá wò yín ní condition tẹ́ ẹ̀ ní nǹkan kan, ó wá fẹ́ yín sílé, ẹ wá ń wá bó ṣe máa jábọ́ torí pé ìgbéraga ẹ̀ pọ̀ jù lójú yín. Ìgbéraga ẹ̀ ò dẹ̀ pọ̀ nígbà tẹ́ kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ sí ní fẹ́ra. Gbogbo wọn tí wà ẹ bá rí bẹ́ẹ̀, jáwọ́ ń bẹ̀. Ìwà tí ò dáa ni, torí àtúbọ̀tán ọmọ tó bá bí. Bá a ṣe rí kékeré yìí, àwa náà máa ń báyàwó wa wíbọ̀ níwọ̀ntúnwọ̀nsì ni. Tí bá báyàwó mi wí tán gbà mí, màá wá ṣàdúrà fún tinútinú torí àtúbọ̀tán àwọn ọmọ mi. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń wò mí, ẹ̀ ní fojú sunkún ọmọ o. Ogun àìní jẹun ọmọ kò ní dé bá yín o. Ẹ̀yin tẹ́ lówó, ẹ lè má ṣàmì, torí pé ẹ̀yin tẹ́ lówó yẹn àti jẹun ọmọ gan máa ń ròyìn lójú, torí pé ẹ̀yin fúnra yín gan idán gangan ní kọ́mọkọ̀ jẹ́ èèyàn lẹ́wà after. Gbogbo wa la máa ṣoríire, gbogbo àwa ọmọ yín náà la máa ṣoríire lójú ayé yín. Àwọn òbí mi wà tó jẹ́ pé mo ti dá ẹnìkan lóhùn rí, mo fún níṣẹ́ àtúwọ́, mo fún láwọn iṣẹ́ kọ̀ọ̀kan, ó lò ó. Ẹ̀gbọ́n yẹn wá ń complain the same thing. Mo wá wò pé kí ló ń ṣẹlẹ̀. Ó dáa, ẹ kí n kúkú gbárí iṣẹ́, ẹ ká kúkú béèrè. Èmi dẹ̀ ní ẹ mọ̀ pé dán gangan lèmi wá bá béèrè nǹkan, màá ti gba 5K mi normal. Mo ṣáà gbà, mo wá wò pé, à, ẹ̀gbọ́n, daddy yín kọ́ wọn náà wà, mummy yín kọ́ wọn náà, ṣọ́ wà papọ̀? Wọn ní kò sí. Ṣe rí gbogbo bàbá àtìyá tí ò kí ń jọ ń sí pọ̀ yẹn, a lot ẹ̀ máa ń affect ìgbésí ayé àwọn ọmọ. Tẹ́ ẹ bá fẹ́ mọ̀, kẹ́ lọ mọ̀. Ẹ tí ò bá nígbà tèmi, tó bá sá lọ, wá padà rí program. Má wulẹ̀ sá lọ, kájọ tẹ́ra wa lọ́rùn lálẹ́ yìí. Èmi máa ń wá deep nítorí pé ìdààmú tó dé báwọn kan, mi ìfẹ́ kó dé bá yín, débi wípé ẹ ṣẹ̀ṣẹ̀ wá máa wá ọṣẹ wẹ̀gún wèpè oríṣiríṣi fọ́mọ, torí ọmọ tí ìyá ẹ̀ àti bàbá ẹ̀ bá ti jọ gégùn fúnra, kó lọ múra sọ̀rọ̀ ara ẹ̀ o. Tó bá wà ń bí, lọ múra sọ̀rọ̀ ara ẹ̀ gidi. Kò ń ṣe pé múra sọ̀rọ̀ ara ẹ̀ díẹ̀, wà lọ múra sọ̀rọ̀ ara ẹ̀ gidi. As in, ẹ máa lọ múra sọ̀rọ̀ ara yín gidi, torí pé ẹ má gbàgbé pé wọ́n ní àti jẹ́ èèyàn ọmọ, gìgísẹ̀ ìyá àti bàbá, gìgísẹ̀ àwọn òbí ẹ̀ ló wà. Ṣe rí ọ̀rọ̀ Muyideen, ó tún wá teach mi ní more lesson, ó tún wá fún mi ní more wisdom, ó tún wá fún mi ní more deep, deep, deep nínú ayé gan. Àwa obìnrin àtọkùnrin, nǹkan tá à ń produce sílé ayé, ọwọ́ wa àti ẹ̀mí wa la fi ń fà á o. Bẹ́ẹ̀ bá ṣe rí ni production yín ṣe máa rí. Ìrẹ́jẹ ò sí nínú fọ́tò. Ẹ gbàgbé pé mo lówó, ẹ gbàgbé ọ̀rọ̀ pé I'm a millionaire. What are you talking about? Are you fool? You are not a millionaire níwájú mistake. You are not a billionaire níwájú àdánwò. Kò sí nǹkan tó kan àdánwò pẹ̀lú pé you are a billionaire. Kò ní bàjẹ́. Bàbá mi Fọlá ni pé a jẹ́ ká máa gbéra wa débẹ̀ normal normal. Kóbìnrin kúnlẹ̀ fọ́kọ, kó o ní gba owó, kó o lẹ́gbẹ̀rún owó, tó bá rí pọ́kọ ẹ̀ nice, ọkọ yín nice, ó ń ṣe dáadáa, ẹ fi ìkúnlẹ̀ fi gbóúnjẹ fún wọn, káwọn ọmọ yín lè lálùbáríkà ni, káyé àwọn ọmọ yín má padà dàbí ayé Muyideen ni mo ṣe ń sọ̀rọ̀. Ẹ má sá lọ, ẹ ń sá lọ, ẹ tún padà wá, torí ẹ nídìí word mi. Word mi ń ṣiṣẹ́ láyé yín, ọ̀rọ̀ mi ń ṣiṣẹ́ nínú ìgbésí ayé yín, ọ̀rọ̀ mi ń ṣiṣẹ́ lórí ìrìn àjò yín. Bí mo ṣe kéré mi mọ̀ ẹ́, mo lè proud ní gbangba pé àìmọye ìgbésí ayé àwọn tí mo ti touch. Ẹ nídìí àti sá lọ, torí pé tẹ́ ẹ bá sá lọ, ẹ mọ̀ pé tẹ́ ẹ bá fẹ́ wá ra ọṣẹ, ẹ máa wá sọ́dọ̀ mi, màá ẹ sì padà tọ́rọ̀ yẹn gbọ́. Tí condition yín bá jọ wọ́n bẹ́ẹ̀, ó better kẹ́ kúkú gbọ́n bí i. So ibi tí mo máa ń dóde yín sí nìyẹn. Téèyàn bá ti wá sọ́dọ̀ mi, ọ̀rọ̀ tó ò fẹ́ gbọ́, kó tó fẹ́ kí pásítọ̀ ẹ sọ fún ẹ, ọ̀rọ̀ tó fẹ́ káfà ẹ sọ fún ẹ, ọ̀rọ̀ tó fẹ́ kó níṣògùn ẹ sọ fún ẹ, tó bá dọ̀dọ̀ Saheed Ire, ó máa sá lọ, ló máa sá lọ bọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn ná, wàá sì gbọ́. Màá make sure pé mo sọ ọ̀bá tiẹ̀ sá lọ, kò káyé, torí pé I'm not a jobless youth. I'm not a jobless youth. Tí bá ń ṣe ìṣẹ̀ṣe tí mò ń tà, mo tún níṣẹ́ tí mò ń ṣe lóríṣiríṣi tó yẹ pé Ọlọ́run tún ń ṣàánú mi díẹ̀.
So àti wá bá yín sòótọ́ ọ̀rọ̀ yẹn kò lè difficult fún mi láyé láyé. Bá ń lọ bye bye now, kò dí mi lọ́wọ́ nǹkan kan. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàbíamọ lọ́wọ́, ìrìn gìgísẹ̀ àti ṣoríire àwọn ọmọ yín ó wà lọ́wọ́ yín. Tẹ́ ẹ bá gbọ́ ọ̀rọ̀ Muyideen, ibi tí mo ń bọ̀ ni mo ṣẹ̀ṣẹ̀ ń wọ̀ díẹ̀díẹ̀ yìí. Tẹ́ ẹ bá gbọ́ ọ̀rọ̀ Muyideen, ẹ rí pé Muyideen sọ wípé màmá òun ló ṣokùnfà ikú tó tètè pa bàbá òun, torí pé màmá òun jẹ́ elétí dídi, aláìgbọ́ràn, àfojúdi ọkọ. Òun ló wá fa bílíà. Thank God pé ó mọ̀, thank God pé ó mọ̀ pé màá sọ solution sí gbogbo ẹ̀yin tẹ́ bá ti ṣe mistake yìí. Solution wà, màá tún sọ ń bí lágbára Ọlọ́run lálẹ́ yìí. Ọlọ́run, tẹ́ bá ti rí nǹkan mú lọ ní program yìí, ẹ wá sí WhatsApp kẹ́ wá ṣépè fún mi, ẹ máa enjoy yẹn. Bí mo ṣe ń sọ̀rọ̀, ẹ máa kọ́kọ́ sọ̀rọ̀ gba yín ná. Gbogbo ẹ̀yin tẹ́ ti hùwà wèrè síyàwó yín, gbogbo ẹ̀yin tẹ́ ti hùwà wèrè sọ́kọ yín, ẹ kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀, màá wá sọ solution fún yín. Bọ̀pẹ́ ẹ̀ ní kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ yẹn ọ̀ dey play, ẹ gbọ́, màá sọ. Wọn ò dẹ̀ kí ń pa ọ̀ma gbogbo lẹ́nu. Kò yé ìwà tí ẹrù tá a bá lè rù, tá a bá lè rù ní ká dì lórí àwọn ọmọ. Mo rí a lot of people tó ń rí challenges ló. Kí ni mò ń tà láti last week? Ọṣẹ wẹ̀gún èpè ni mò ń tà. Ẹnìkan ṣoṣo báyìí ló ṣì, bóyá ẹnìkan àbíyàn méjì ló ra ọṣẹ àánú. Ọṣẹ àánú nǹkan ṣe ok, mo ti gbé lọ. Ọṣẹ àánú kan, ọṣẹ aṣínà kan, wẹ̀gún èpè ni mò ń tà ráì. Wẹ̀gún èpè ò dẹ̀ pè mí, èlò náà ta. Àwọn ọṣẹ àánú yẹn ni ó gbéra dáadáa tí owó wà nú ẹ̀. Wẹ̀gún èpè ni mò ń tà ráì because it's like the same challenges làwọn èèyàn ní, especially lórí ọmọ. Ọmọ mi ti sọ àwọn ìyá ẹ̀dá aláṣọ kan, ó ti kó ìtìjú bá wọn, ó ti disgrace wọn. Tá bá máa padà lọ, tá bá máa padà bọ̀ náà, á rí i pé tọkọ-tìyàwó, à ń sọ fún yín pé kẹyẹ máa ṣépè fúnra yín mọ́. Ajàmárẹ̀ kan ò sí, arẹ́májà kan ò sí, arẹ́májà kan ò sí. Mi wá polówó ọṣẹ mi, my brother, mi wá polówó ọṣẹ lálẹ́ mi. Ẹ̀yin náà mọ̀ pé advert mi ọ̀tọ̀ ni. Mi wèrè kan ló wá sí WhatsApp mi ní alẹ́ àná àbálẹ̀ ìjẹta, mi tiẹ̀ mọbi tó ti já wá. Mo bá gbọ́ ẹ̀ lóbòrá Saheed, ọṣẹ yín wọ́n o, ọṣẹ yín ṣe gbá o. Mi àjọ negotiate, àjọ béèrè lọ́wọ́ ẹni tí mi mọ̀ pa ẹ o, mi mọ̀ rí o, mi mọ̀ bí tó ti já wá o. Ló bá sọ ìmú bá ṣe òkè. Ẹ jọ, ṣé mi ni mummy àbí mi ní daddy ẹ̀? Ìṣẹ́jú mélòó ló máa lọ fi bá daddy àti ìyá ẹ pé kán gbàjẹ́ fún ẹ? Kí ló kàn mí pẹ̀lú gbogbo ìwọ dá wa àti mummy ẹlẹ́jọ́ lẹ́lẹ́jọ́? Èmi ń ṣe tèmi ni. If you don't like me, then leave me with my life. Kí wàá ní kan kẹ́ni kankan má wàá complain anything fún mi. Nǹkan tí bá ti ṣe tí ò bá ti tẹ́ ẹ lọ́rùn, ìwọ kan shift ṣáfà àwọn tó kù lẹ̀, fàyè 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 kìíní lẹ̀ fáwọn vi fáwọn tó ní lọ́wọ́. Máa dà mí lámì wàá polówó ọṣẹ bí, my brother. Ọ̀rọ̀ tí mo fún wa sọ lálẹ́, ọ̀rọ̀ tó ẹni bá anybody tó bá fẹ́ bá mi dòwò pọ̀, you know my WhatsApp. Ẹni tí ò bá rí WhatsApp mi, Ọlọ́run ò tí ì fẹ́ kó yọnu wàhálà ni. That is why tí máa sọ pé sẹ́ni tí máa ń gbọ́ sí "I find your WhatsApp, I don't see", ó ní rí lágbára Ọlọ́run, because àìrí ẹ gan náà gan ó pè mí, torí tó bá rí nígbà tí ń ṣe pé èèyàn fọ́ lójú, ó wà ní péjì èèyàn, ó wà lè click page yẹn kó mọ̀ pé ẹni ní WhatsApp number ń bẹ̀. Bí wọ́n sì call mi direct, máa gba ẹ̀ blocking. Èmi ò wá customer by force. Mo kàn ń fi àwọn orientation mi pẹ̀lú challenges táwọn èèyàn ń face ni mo wá fi ń ṣe lecture níta. Ẹ Ọlọ́run dẹ̀ tí wá bá mi ṣe gẹ́gẹ́, tí wá ṣe gẹ́gẹ́ Muyideen tí wá misbehave pẹ̀lú the same character tí mo rí lára àwọn ọmọ olóṣì, lára àwọn ọmọ akúṣẹ̀, ló yẹ kémi náà wá dúró pé okay, I must talk this matter. Màá tún sọ, màá tún sọ lẹ́ẹ̀kan sí iṣẹ́ rẹ́ni tọ́lọ́run bá ti ṣoore fún, ẹ gbàgbé, ẹ yọwọ́ ń bẹ̀, ẹ yọwọ́ ń bẹ̀. Ẹ máa rẹ́ lòmíì, ó wà rendered, kò ní just ₦1. Ẹ̀yin wá believe pé kò ní bó ṣe. Àwọn míì wà o tó yẹ. Òun ni mo ṣe máa ń sọ pé tọ̀run yàtọ̀ sí tayé. Ọlọ́run mọ̀ má da ẹlòmíì lóhùn ni. Ọ̀nà mẹ́ta ló wá pín sí. Ẹ jẹ́ ká máa gbọ́ lálẹ́ yìí. Ọlọ́run ò dá ẹlòmíì lóhùn nítorí pé Ọlọ́run mọ ìwà tó wà nínú ẹ̀. Ọlọ́run ò dá ẹlòmíì lóhùn nítorí pé Ọlọ́run mọ ìwà tó wà nínú ẹ̀. Tọ́lọ́run bá dá ẹ lóhùn lásìkò tí ò yẹ kó dá ẹ lóhùn, kó má lọ jẹ́ pé nǹkan tó bá fọ̀rọ̀ yẹn kó jọ náà ló máa fi para ẹ. That is why tí a lot of àwọn youth tó fi máa ń kúkú accident, tó fi máa ń para wọn dànù, torí pé wọ́n sáré nǹkan tọ́wọ́ mi ò tó.
Máa fi gọ̀ǹgọ̀ fà á. Ṣẹ̀dẹ̀ rí nǹkan tá a dẹ̀ ń sọ yìí, ó lọ fà á. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ kì í fẹ́ gbọ́rọ̀ látẹnu mi torí pé nǹkan tí mo máa ń sọ fún wọn ó so strong. Meanwhile, èmi ti ban under 20. You are 20 years, don't come to me. Má wàá ra ọṣẹ lọ́wọ́ mi. Mi ò tọ́ṣẹ ìyà, mi kì í ṣe babaláwo, mi ì ṣàfà. You are under 20, don't come to me. That is why mo ṣe máa kọ́kọ́ béèrè age tí n bá fẹ́ dáyàn lóyún. Mi ò tọ́ṣẹ pé you must buy by force, no. You are under 15, 20 to down, don't come to me. You are not invited because I will never respond to you. Mi kì í ṣàgbàyà. Àwọn olórí burúkú, àwọn tó yẹ pé wọ́n ní ọmọ títí wọn, wọn ò lè pa ọmọ tí wọn, wọ́n wá gbé nǹkan torí pé owó tá a fẹ́ jẹ, wọ́n wá gbé nǹkan tí ò yẹ kán gbé, wọ́n gbé lọ́mọ under 18, 17, 20, wọ́n wá gbélé lọ́wọ́. Ayé wo ni irú ọmọ yẹn kánjú wá? Kí ló tì rí nínú ayé ẹ̀? Challenges wo ló tì rí? Ìyàwó ló tì jẹ́ táwa gbé nǹkan tí ò yẹ kó wọ́n wá gbé nǹkan lérú ọmọ yẹn lọ́wọ́. Irú ọmọ yẹn á wá dédé kúkú òjijì. Ẹ wá sórí, ẹ wá lórí TikTok ńgbà míì, ẹ máa gbọ́ ẹ "Rest in peace Bọ́lá ti tó, ẹ rest in peace lágbájá." Ọmọ náà tí ò tí yẹ kó di widow torí ìjẹkújẹ náà, òun náà sáré di widow láàárọ̀ láàárọ̀ kùtùkùtù ayé ẹ̀. Ẹ̀yin òbí ẹ̀dẹ̀ lajú kalẹ̀, ẹ̀dẹ̀ ń wo some of youth. That is why tí n bá ti kọ́, anybody bá ti wá sọ́dọ̀ you, you see that you are international, you are local, kò sí nǹkan kan tó kàn mí pẹ̀lú yẹn. Your age first. Tí bá ti rí pé àgbàlagbà ni ẹ, fine, you are welcome daddy, you are welcome mommy. But tí bá ti rí pé ọmọdé ni ẹ, máa kọ́ béèrè pé kí ló ń wá kiri, kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Come on, get away, and I will block him. I'm blocking them immediately. Kí ló ń wá ká? Under 20, kí ló ń wá kiri? Kí ló sọnù lọ́wọ́ àwọn ìyá ẹ? Tell ma ọmọ mi tí bá rí pé ó sọ̀rọ̀ gidi, màá ní lọ, go and tell your mommy that you met Brother Saheed. Ṣùgbọ́n lọ sọ fún ìyá ẹ̀ àti bàbá ẹ̀ pé o met Brother Saheed, kán gba nọ́mbà Brother Saheed, kán bá mi sọ̀rọ̀ fúnra wọn. O ò tí ì tó bẹ̀ sí yajú léka, and don't do it again. Tó bá wá sá lọ, mo máa ń dáyàjá ọmọ mi pé tó bá wá sí ọ̀dọ̀ mi, tí n bá sọ̀rọ̀ sí ẹ, tó wá sá lọ ọ̀dọ̀ ẹlòmíì tó ń lọ yẹn, tó bá ṣe fún ẹ, kò ní dá ẹ lóhùn. You are still small. Kí ló ń wá nínú ayé? Some of our youth ń sin àfẹ́ gbà fọlọ́hún, òun lẹ́lòmíì fi ń kúkú yà. Mo rí kan tí mo pàdé tí mo fẹ́ gbé sínú mọ́tò, kò tí ì ra kẹ̀kẹ́ o, mo fẹ́ gbé sínú mọ́tò, ó sọ fún mi pé, "Bọ́dà Saheed, mọ́tò ilẹ̀ ṣì ń lò ní, mọ́tò wo ni kí n wá lò? Ṣé mo ti ń ṣe yahoo ni?" Ẹ̀yin èèyàn mi, sùúrù nílé ayé yìí ó dáa púpọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹ má ṣoore fẹ́ni tọ́lọ́hún bá ti ṣoore fún, kẹ́ ẹ má bàa gbẹ̀tẹ́ o. That is why ṣe rí aláàánú mi, ọlọ́lá mi, bí tálákà bá ń kú lọ, ó pè ẹ́ kó fẹsẹ̀ rìn, kó fẹsẹ̀ tẹ̀ wọ́n lórí kọjá. Ṣe wá rí ibi táyé wà balance sí? Tá a bá ríru ẹni yẹn lásìkò yẹn, ìkà la máa pè é. Bọ̀ ẹni bá ní làákàyè tó wà pẹ̀lú sense ẹ̀, kó o tó ṣèdájọ́, kọ́kọ́ pè pé, "Wá daddy, kí ló dé tẹ́ fi mind láti tẹ orí lágbájá kọjá?" Ẹ rí i pé tẹ́ bá bi akówárápá léèrè, òun náà á rí sọ. Now, ẹ jẹ́ kí Àgbàlá Gabriel yìí sìn kó wá turn to one side down, kó má help èèyàn mọ́. Ayé á tún sọ pé ó ti yó, wọ́n á tún rí sọ. Tẹ́ bá gbórí sókè báyìí, ayé á rí sọ. Tẹ́ bá gbórí sílẹ̀, ayé á rí sọ. Bẹ́ẹ̀ sùn sẹ́gbẹ̀ẹ́ báyìí, wàhálà, ayé á rí sọ. Bẹ́ẹ̀ ṣe báyìí, ayé á rí sọ. Wọ́n máa sọ kankan ṣáá ni. But can I talk? My brother, my sisters, ẹ má ṣe kankan tó tẹ́ anybody lọ́rùn. Kò yé yín? Ẹ má ṣe kankan tó tẹ́ anybody lọ́rùn. Ẹ ṣe nǹkan tó tẹ́ra yín lọ́rùn, kẹ́ sinmi ara yín, torí pé ẹ lè tẹ́ ayé lọ́rùn, kò sí bẹ́ẹ̀ yẹn fẹ́ ṣe é. Ṣe rí kéèyàn gé orí ẹ̀, kó gé fún yàn pé gbà lọ́ fi ṣe nǹkan tó bá wù ẹ́, ẹ lè tẹ́ ẹnìyẹn lọ́rùn. Ọjọ́ tó bá gba orí yẹn, tó bá ti lò ó tán, wọ́n ní ẹ ti parí àwọn oríṣi tálákà. Ok, mi ì tí ì parí àwọn oríṣi tálákà mẹ́ta sà. Màá dé ládé. Ẹ jẹ́ bó ṣe ń wá yẹn, mò ń ka àwọn comment kọ̀ọ̀kan, bó dẹ̀ ṣe ń wá yẹn, mò ń tẹ̀lé bẹ́ẹ̀ ni. Ẹ má bínú. Mo ní tálákà Ọlọ́run wà, kò yé? Tálákà Ọlọ́run wà, tálákà ayé wà.
Ṣe rí tálákà Ọlọ́run yẹn, kò sí nǹkan kan tẹ́ máa rí ṣe sí. Tẹ́ bá ti rí wọn ní condition yẹn, filẹ̀. Ṣe rí nínú àwọn tó tálákà míì wà tó jẹ́ pé tálákà ayé, nínú tálákà ayé ni mo ti lè mú mẹ́ta. Ṣe rí àwọn tálákà míì wà tó jẹ́ pé wọ́n yí wọn ní kádàrá padà ni. Àwọn arógo ṣáájú ológo, àwọn yẹn wà. Ṣe wá rí èèyàn wa ní máa fi oògùn orí fífọ́ wo tinú rúnrún o. Ẹ bá fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, èèyàn ò ní máa fi oògùn orí fífọ́ wo ti inú rúnrún. Nǹkan tayé ayé la fi ń wò. Ṣe é rí nǹkan tọ̀run, ẹ fi ilẹ̀ fọlọ́run jẹ́jẹ́, torí Ọlọ́run ò ṣe bá ṣe competition. Ọlọ́run kò fi àmì ara hàn Àgbàlá Gabriel ni o, yẹ pé arákùnrin mo jù ẹ́ lọ, òye pé arákùnrin mo jù ẹ́ lọ, mo fẹ́ kó o mọ̀ pé iṣẹ́ èmi Ọlọ́run, iṣẹ́ èmi Elédùmarè ni Muyideen nìyí tí ẹ̀dá kankan ò lè tú. Ṣe fẹ́ gbọ́? Etí tálákà ló máa ń tètè yára gbọ́rọ̀ jù. That is why mi kì í bá wọn dòwò pọ̀ rárá. Ẹ má bínú ẹ̀yin èèyàn mi o, mi kì í bá lórí burúkú ẹ̀dá dòwò pọ̀, mi ń bá tálákà dòwò pọ̀. Mi ì níṣẹ́ tálákà sórí igbá mi, mi ì níṣẹ́ tálákà sórí igbá mi. Ìdí ni wípé ẹ jẹ́ kí n fún yín lẹ́sàmpù. À á ṣe dírámà lálẹ́. Tálákà ó fẹ́ rajà, màá sọ fún yín bó ṣe máa ń ṣe. Tí tálákà bá fẹ́ rajà, hello, ó máa kọ́kọ́ call direct: "Hello, ṣé Mr. Sedo nìyẹn? Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, mo fẹ́ ra iṣẹ́ kínní, èló ni sà?" Tó bá ní 80K, ah, ó pọ̀ o, ah, ó ti pọ̀ jù, ah, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, iṣẹ́ kápẹ́ńtà ni mò ń ṣe, iṣẹ́ kínní kan ni mò ń ṣe, ṣé ẹ gba kínní kan? 15K ló wà lọ́wọ́ mi. Mi ò gbà sá. Ah, ẹ má máa ṣe báyẹn náà, èèyàn tí yín náà ni wà, kínní kan kínní kan. Tálákà nìyẹn. Tó bá sọ pé no, no, ọ̀gá, ah, ẹ̀gbọ́n sí dán tí wọ́n lè kínní kan, ah, ẹ̀gbọ́n, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn, àwa tí yín náà ni, ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe máa ṣe fún wa báyìí? Ẹjọ́ ẹ ti pọ̀ jù, bá padà fún yín lẹ́dẹ̀kì. Bọ̀ ṣe rí àwọn olóríire ẹ̀dá, WhatsApp náà máa wá, call náà máa wá. Ìsídà kan drop voice note tàbí kọ́ call direct: "Hello, Mr Saheed, ṣé Mr Saheed nìyẹn? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mà. Ah, ó tọ́jọ́ mẹ́ta, báwo ni? Ṣàlàáfíà ni? Ọmọ mi dáadáa, wàá ṣe oríire. Mo fẹ́ ra nǹkan báyìí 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 ni. Ah, mummy, 600 ló máa ná yín." "Wow, just like that?" "Bẹ́ẹ̀ ni mà." "Ok, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀, wàá rí 650 nsìn or 700. Ó ṣe ọmọ mi dáadáa. Ṣé owó shifting náà wà ń bẹ àbí màá tún fi yẹn sí? Àyè má fi yẹn sí, mummy, ẹ send the address yín, no problem." Before kí n tó sọ̀rọ̀, mo ti rí 750. Bọ̀ ṣe rí akúṣẹ̀ ṣòro bá dòwò pọ̀. Wọ́n lè ní owó yẹn, bọ̀ bọ́ ṣe máa bring yẹn down náà wọ́n máa wá, torí pé kí ni bá a ṣe kọ́ pé wọ́n máa rí nìyẹn. Run away for poverty, má bolo ìṣìrìn sísítà mi. Ẹ má dẹ̀ àlá ọ̀rẹ́ yín tó jẹ́ pé olòṣì ni, tí ò ní láìfù ẹ̀ tó máa lò láti máa wá ṣọ́ọ̀bù yín. Ó máa run gbá yín, ẹ máa rò páyé ló ń ṣe yín ni. Olórí burúkú ni wọ́n. Wọ́n dìpù gan, wọ́n ya wèrè gan. Tálákà Ọlọ́run, wọ́n ya wèrè gan. Funny thing wá ni pé bẹ́ẹ̀ bá ṣe ń gbéra, tẹ́ ẹ bá jọ jẹ́ neighbor láàrin ilé sílé, bẹ́ẹ̀ bá ṣe ń gbéra lẹ̀ máa gbọ́ oríṣiríṣi oríṣiríṣi beef. Tẹ́ ẹ bá wọṣọ tuntun, orí á fọ́ wọn. Bẹ́ẹ̀ wọn bàtà tuntun, orí á ní wọn la, inú wọn á dùn wọ́n. Ah, tẹ́ ẹ bá fẹ́ jẹ́yàn lójú ẹni táyé ẹ ti bàjẹ́, ẹ máa múra ni. Ẹ mọ̀ kan tó ṣe Muyideen ni. Muyideen wo Àgbàlá Gabriel pé ẹni tó mú dé lánàá, ó ń wò pé á dẹ̀ bọ́ sọ̀n láyìn, á dẹ̀ béèrè nǹkan, wọn á dẹ̀ fún scope yẹn. Lẹni tí ó bá ṣí TikTok yẹn fi rí mú mọ́lẹ̀ pé ìwọ gan lè máa ṣe, ìwọ náà lè máa ṣe the same thing now. So òun wá wò pé àfìbíṣolóore, òun wá wò pé báwo lòun ṣe máa ṣe, jẹ́ kóun kúkú da gbogbo ẹ̀rú, kóun sọ fáwọn èèyàn, ó yá, báyìí ló ṣe máa ṣe, lọ gbá pẹ̀rẹ̀, tó bá ti bọ́ sínú ọjà, wa máa fi kámẹ́rà pàdé ẹ, ẹ máa wo ayé. Ẹ sáfá láì mórí ẹ̀dá. Èmi tí àwọn ìwọ̀nba àwọn tó wà lọ́dọ̀ tèmi bí mo ti ó yẹ bọ́ta, torí nǹkan tó máa padà ṣe náà nìyẹn. Nǹkan tó máa padà ṣe náà nìyẹn. Ìkà ni wọ́n. Ẹ wá lọ máa wo àwọn òbí àwọn aláìmoore. Tẹ́ bá fẹ́ ṣorí, ẹ kọ́kọ́ lọ wo àwọn òbí ẹ̀ náà. Ẹ gbàgbé ẹ adúpẹ́ Ọlọ́run ó dúró tì yín, oore tẹ́ ẹ ṣe fọ́mọ mi. Ẹ má fọ́ fún yẹn o. Ẹ kọ́kọ́ ní sùúrù náà, ẹ kọ́kọ́ ní sùúrù. Tán bá máa dọ́dọ̀ yín, ẹ kọ́kọ́ fún wọn ní nǹkan táṣẹ́rẹ́, kẹ́ ẹ wá dúró di bíi ọjọ́ bíi mẹ́ta mẹ́rin. Ẹ lọ máa notice pé tá ọmọ akúṣẹ̀ tẹ́ ràn lọ́wọ́, tẹ́ ẹ wá fún lówó ní bí ọjọ́ 2, ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ẹ rí i pé bó ṣe ń kí yín tẹ́lẹ̀, kí ẹ máa yàtọ̀. Ẹ ti mọ̀. Mo fẹ́ já yín tán. Mo sọ fún yín pé màá solution wà, màá sọ fún yín. Tẹ́ bá fẹ́ help tálákà, ẹ kọ́ fún lówó nǹkan lọ́jọ́ kìíní. Ẹ̀yin tí mọ̀ nǹkan tẹ́ fẹ́ ṣe fún ẹ, fún ní nǹkan lọ́jọ́ kejì. Ọjọ́ kẹta, ẹ má wàá fún mọ́. Ẹ má fún bí ọ̀sẹ̀ 2, oṣù kan. Ẹ rí i pé ó máa ṣéǹjì èkí ẹ̀. Tẹ́lẹ̀ ó lè máa ṣe, "Ah, mummy, mummy, daddy, daddy." Ẹ kọ́ rí i pé ó máa ṣéǹjì ẹ̀, "Mummy, ẹ káàrọ̀ sà." Ó ń lọ tiẹ̀ nìyẹn. Gbà tó ti di pé òṣù ọmọ ṣe rí ìran àfibi ṣólóore ẹ, nǹkan tó bá ń jẹ lọ́wọ́ báyìí ni wọ́n mọ̀. Tó bá ti jẹ́ tán, ẹ sọ pé ó ti lọ. Sáyìn bẹ́ẹ̀ ṣe máa dá wọn mọ̀ nìyẹn. Ẹ àwọn wá dúpẹ́ orí. Ẹ máa wo bí ìyá Muyideen ṣe ń dúpẹ́ lọ́jọ́ yẹn. Kò jọ pé ó ń sunkún, kò jọ pé ó ń rẹ́rìn, kò jọ pé ó ń ṣe yẹ̀yẹ́. Ojú ẹ ti dá ìgbà tó yẹ kó lè ní wọn. Wọ́n wá bẹ̀ sí ń ṣe àdúrà bí èpè fún ọmọ. Wọ́n bẹ̀ sí ń ṣe àdúrà fún èpè bí èpè pé irú obìnrin bíi tiwọn náà ni Muyideen wà. Ọlọ́run ò dẹ̀ wá gbàdúrà yẹn because lady yẹn dáa. Àwọn nǹkan kan wà lára lẹ́nu Àgbàlá Gabriel tí ò sọ jáde. Mi ò dẹ̀ ní bá sọ bọ̀, ó wà láàrin òun àtọlọ́hun táwọn èèyàn ò gbọ́ tí Àgbàlá Gabriel ò sọ jáde lórí ọ̀rọ̀ Muyideen bọ̀. Mi ní bá sọ torí kò rán mi pé kí n sọ. Kò fẹ́ túṣu désàlẹ̀ kòkò débẹ̀. Ó ṣàn wò pé wo máa lọ. Ẹ wò, ipòkípò tẹ́ ẹ bá wà, ẹ má mú aláìmoore mojú ọ̀nà ọ̀la yín o. Ẹ má mú aláìmoore mojú ọ̀nà oríire yín o. Olórí burúkú láláìmoore o. Ìkà èèyàn láláìmoore ẹ̀dá o. Hate who hate you, value who value you, follow who follow you, and be wise and smart. Ẹ máa wẹ̀yìn tẹ́ bá ń rìn, wẹ̀yìn rẹ wò. Bó lọ́mọ ogun, bó lọ́mọ ogun, wẹ̀yìn rẹ wò. Olórí burúkú làwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́, wẹ̀yìn rẹ wò. Abánijẹ́ banijẹ́, wẹ̀yìn rẹ wò. Ìkà èèyàn, ewúrẹ́ tó ń tẹ̀lé kìnìún tó ń tẹ̀lé ewúrẹ́, wẹ̀yìn rẹ wò. Smart. Mo ń sọ fún yín, ṣe rí your best friend yín gangan gan tẹ́jọ́ ń ṣe wọléwọ̀de. Ṣe fẹ́ gbọ́? Best friend, best friend yín tẹ́jọ́ ń ṣe wọléwọ̀de, ẹ fúnra sí kẹ́dẹ̀. Be careful about see finish. Ẹ má jẹ́ kí inú yín dùn débi pé ọ̀rẹ́ mi ni, I trust her, ah, ọ̀rẹ́ mi ni, a ti jọ wà láti kékeré. Ah, ẹ fẹ́ finá sórí òrùlé sùn nìyẹn. Ẹ máa sòótọ́ ọ̀rọ̀ fún yín, ẹ máa gbé yín débẹ̀. Ẹ má ever dàrú ẹ̀ láṣàlàyé yín pé ọ̀rẹ́ àti kékeré ni, kò lè dà mí. Ẹni tó sì ń tẹ̀lé yín, ó ní nǹkan tó ń wà. Ọjọ́ tó bá gé ní ẹ̀ tán lẹ́ máa mọ̀ pé bàbá ńlá wèrè ni. Ẹlòmíín dẹ̀ wà, wọ́n ṣàtẹ̀lé àṣírí ẹ̀ làwa fẹ́ máa mọ̀. Ọ̀gbọ́n nílé eku sọ fẹ́ yẹ, ọ̀gbọ́n nílé eégún sọ fóró. Ìbá yín o, àìtú àlè èèyàn náà ń pè bẹ́ẹ̀. Etí ọba nílé, etí ọba lóko. My sister, tẹ́ bá fẹ́ kẹ́mi yín gùn, ẹ my brother, ṣé ń gbọ́ mi? Tẹ́ bá fẹ́ kẹ́mi yín gùn, ẹ fàṣírí yín sínú ara, sínú ẹ̀mí yín. Ẹ lọ́rẹ̀ẹ́. Tí bá ń sọ fún yín, mi Saheed Ire náà, mo lè sọ fún yín pé you don't have friend. My brother, you don't have friend. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, ìgbà wọ́n máa mọ̀ pò mi ló strong jù. Ẹ lọ́rẹ̀ẹ́. Tẹ́ bá fẹ́ gbọ́, máa sọ fún yín, you don't have friend. You don't have friend. Tó bá dẹ̀ fẹ́ bá mi jiyàn, ókè pẹ̀lẹ́ tiẹ̀ bọ̀. Ọjọ́ tó bá délẹ̀ ẹ, àpótí ni mí, ilé làpótí ń jókòó dèdí. Òun lọ̀rọ̀ mi bí mo ṣe wà yìí. Ọ àìmọ̀ ó kọ̀ ẹ́ pẹ́nu tàwa kọ̀ bò ni bọ̀. Ọ̀dẹ́ bá ti sọ, màá kọ̀ máa rẹ́rìn ni pé ọ Tá a bá ń sọ fún yín pé ẹ lọ́rẹ̀ẹ́, ẹ má finú tọ́yàn, má gbára léèyàn, gbára lọ́lọ́run. Ẹ má gbára léèyàn, ẹ gbára lọ́lọ́run. Mo tútù sọ lẹ́ẹ̀kan sí pé má gbára léèyàn, gbára lọ́lọ́run. Torí tẹ́ ẹ bá gbára léèyàn, ẹnìyẹn ti ayé ẹnìyẹn ti bàjẹ́. Pẹ́ gbára léèyàn, èèyàn àbìdí yàn yàn. Wọ́n ní tẹ́tí ò bá gbọ́yìn kì í inú kì í bàjẹ́. Ọlọ́run nìkan la rí inú ròde nínú ayé yìí. Olóyè kí n máa gbẹ́ lómi débẹ̀ pé wá, èmi kàn try ni o. Wọ́n ní àwọn ẹ̀gbọ́n Muyideen nǹkan, ọmọ ìyá Muyideen dà, ayé yín á dá mọ́mì mi, Mrs Fúnmiláyọ̀. Tẹ́ ẹ bá ní kẹ́ ẹ wojú ọ̀rọ̀ yẹn dáadáa, ẹni tí ò ní fọ̀n lẹ́ẹ̀kan ná, tálákà tó fẹ́ bólówó jà, ẹni tí ò ní fọ̀n lẹ́ẹ̀kan ná, tí ò ní ibi tó ń rìn, òun ló yẹ kí n máa sọ pé kán ta ilé yẹn, kán kówó ẹ̀ fún, kó lọ́ọ́ fi build ibòmíì, kí matter yẹn kó lè kúrò ní ọrùn Àgbàlá Gabriel. Tó bá like ara ẹ̀, tí ò bá dẹ̀ like ara ẹ̀, fine. Mi ì ní tún sọ, mi ì fẹ́ tún sọ mọ́ bọ̀. Comment àwọn èèyàn, mo rí pé lórí Àgbàlá Gabriel ni àwọn èèyàn comment sí. Òun dẹ̀ kọ́ ni mo bá wá, èmi kàn fẹ́ wá ṣí everybody létí ni ká ṣe orí ṣe. Ìyá mi ọlá ìtàn bẹ́ẹ̀ ni ayé tó tó àkámọ́ra. À ẹ bẹ̀rù ayé kẹ̀, ẹ mọ̀ọ́kan tí wọ́n ń pè ní ayé ni ayé tó a tó wà wájú ẹ̀yìn association ni. A ẹ mọ̀ọ́kan tó dẹ̀ ń pè ní association ni ó lọ fà á ibi tí nǹkan tí ń ṣe tẹnìkan. Oh God, ayé tẹ́ ẹ bá fẹ́ Kẹ́mi yín gùn sẹ́ ẹ̀, nǹkan tẹ́ ẹ bá jẹ, jẹ́ kó mọ nínú yín. Nǹkan tẹ́ ẹ bá mì, ẹ jẹ́ kó mọ nínú yín, kẹ́ ẹ wá dúró re, especially ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ lọ́fíìsì. Ẹlòmíín wà, ìgbà tí dààmú bá tó dé bá lọ́sẹ̀ṣẹ̀ máa máa sá kiri. Mo bójú brọ́dà mi kan jẹ́ lẹ́nu ọjọ́ 3, ó ti pẹ́ tán ti DM mi mọ́. Mo rò pé wọ́n wá rí checking, wọ́n ṣẹ̀ wá rí nọ́mbà mi, wọ́n wá wá rí. Mo sáré gbá wọn billing yẹn pọ̀, mo dẹ̀ wọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀ ni. Àṣẹdọ́ tẹ́lẹ̀ tó wáyé pé tẹ́lẹ̀ ni ó kéré gan. Ìgbà tó jẹ́ tẹ́lẹ̀ tó kéré yẹn, ṣé mo rí yín? Mo á bójú wọn jẹ́, mo mọ̀ wọ́n bójú wọn jẹ́ ni. Àwọn náà máa wo, wọ́n máa wo fídíò yìí. Mo dẹ̀ ti sòótọ́ ọ̀rọ̀ fún wọn náà pé mo mọ̀ wọ́n bójú wọn jẹ́ ni. Yes, mo mọ̀ wọ́n bójú wọn jẹ́. Later tí bá ti wá rí i pé ìkíní ìfẹ́ get wọn down, máa padà dá sí i. Ọmọ wọn kọ́ bójú wọn jẹ́ ni pé àlàyé wa tí wà téèyàn bá jọ wà tó dẹ̀ finú kan bá ẹ lò, má rò pé ó jọ́ dẹ̀. Ìyàwó ẹ tó ń ṣe bí dìndìnrín pẹ̀lú ẹ, tó ń tẹ̀lé ẹ, tó yẹ pé tó bá ti ba wíbà á lọ jókòó, á lọ máa sunkún, ó like ẹni o. Kò ń ṣe pé kò sété nínú ẹ o, kò ń ṣe pé kò lọ gbà lórí o. Ìsítà kó yẹ pé pọ́nrán yín ló dùn, tàbí kó yẹ pé ó kọ̀ wò pé òun ẹni yìí àgùntàṣọ lò. Àwọn ọmọ àwọn míì máa wà tó yẹ pé wọ́n máa appreciate. Kì í ṣe pé ó yàn ọ̀dẹ̀. Ọjọ́ tó bá ti jẹ́ kó mọ̀ pé ọ̀dẹ̀ ni, tó bá ti gbọ́n ọmọ ẹ lọ́wọ́, sọ pé ó ti lọ. Ọkọ lé yín tó máa ń tètè ń dé láti ọ́fíìsì, sister, ẹ tètè mú pa, ẹ mú ìwà yín, ìwà yín ní padlock o. Ẹ tètè lock ẹ, ẹ tètè tì í pa. Ẹ fi ìwà yín gidi, ẹ fi túṣe. Tọkọ yín tó dé lálẹ́, ẹ jẹ́ kó oúnjẹ gbóná, ẹ fi kúnlẹ̀ gbé fún. Ẹ má ti jẹ́ kó bọ́ṣọ lọ́rùn, ẹ bọ́ fún ara yín. Àwọn ọmọ dónídóní wà ń ta, wọ́n ya wèrè gan. Ẹ wo àwọn ọmọ kan wà ń ta báyìí tó yẹ pé gbọkọgbọkọ association ni wọ́n kóra wọn jọ ní. Ẹ gbà bẹ́ẹ̀. Tẹ bá fọkọ yín tàfàlà, tó bá bá yín gbà mú ta, tó fún ní dọ́gì àti tírí sọ̀nà àtàwọn kankan tó lágbára tó ya wèrè, ẹ gbàgbé, ẹ tún rí mọ́, ó ti lọ nìyẹn o. So ẹ tẹ ẹ bá tá a bá rẹni tó ń ṣe wá lóore, tó gọ̀ fún wa, ẹ tètè yẹ ká ṣe kí ni, ẹ ká mọ̀ pé dansaki, ẹ ká tètè mọ iye ẹ. Ó lè jẹ́ ìyàwó yín, ó lè jọkọ yín, ó lè jọmọ yín. Ẹ tètè mọ iye ẹ. Ọjọ́ tẹ bá ti jẹ́ kó mọ̀ pé ọ̀dẹ̀ ni, yéè sọ pé ó ti lọ. Ẹlẹ́ẹ̀kejì, ẹ wò ó, relationship. Mo fẹ́ sọ̀rọ̀ kan, mo dẹ̀ fẹ́ kí gbogbo yín kẹ́ ẹ gbà bẹ́ẹ̀. Ó lè jọ ọ̀rọ̀ tó le létí yín. Ṣe rí ariwo tẹ́ ń pa mọ́ra léra yín lórí níbi wedding yẹn? Ẹ tẹ́ bá tí ẹ yẹ kí n kọ́kọ́ sọ kinní kan fún yín on a traditional way ni màá dẹ̀ fi sọ fún yín. Ṣẹ́rẹ́ ní tó bá ń ṣe wedding aláriwo, wedding tẹ máa ń pa, tẹ máa ó dá ó dá ó, ẹ wá jẹ́ kí n rìn jìnnà. Ṣé ẹ mọ̀ pé wọ́n ṣe wedding, court wedding fún Muyideen àti ìyàwó ẹ̀? Torí lè ṣe ìṣẹ̀lẹ̀ ní tí n bá fẹ́ sọ ti tẹ́lẹ̀ yẹn fún yín, ó lè lé létí yín.
Ẹ lè má tètè fẹ́ understand. Ṣé mọ̀ pé wọ́n ṣe wedding? Ṣé mọ̀ pé pastor gbogbo wọn náà ló so wọ́n pọ̀? Tí bá ń sọ fún yín pé kò sẹ́ni tó rí iná, Ọlọ́run ló rí iná. Àwọn míì á máa bá mi jiyàn. Ṣé ẹ mọ̀ pé kò sẹ́ni tó rí wájú nínú wọn nígbà bí ọ̀rọ̀ yìí ṣe máa padà rí lénìí? Gbogbo yín tẹ́ ń wò mí, ṣe máa jẹ́rìí sí i? Ṣé mo ń parọ́? Olóyè kí máa ń gbé àwọn ìpọ̀lọpọ̀ débẹ̀ pé ẹ kò sẹ́ni tó rí iná, Ọlọ́run ló rí iná. Ọlọ́run lọ́ba tó rí iná, kò sẹ́ni bọ́dì tó. Àwa ọmọ èèyàn kọ̀ láì díà ni. Ọlọ́run kọ̀ fún àwa ọmọ èèyàn ní kíni, ó kọ̀ fún àwa láì díà ni. A lè gbọ́n tọ́lọ́run láéláé. Ò bá jẹ́ oníṣẹ̀ṣe, ò bá jẹ́ kinní kan, whatever anything tó bá kọ̀ jẹ́, Ọlọ́run kọ̀ flash ẹ láì díà. Kódà kò fún wa gan, kọ̀ flash ẹ láì díà ni, torí pé ò lè máa yé tán. Ẹlòmíín ṣe wedding aláriwo nígbà tó dẹ̀ ń ṣe yẹn, bó ṣe ń gba ìbéèrè lọ́wọ́ Ọlọ́run ba ló ń gba àpè náà lọ́wọ́ Ọlọ́run ba, ló wá ń gba ẹ̀gún lọ́wọ́ ọmọ aráyé, torí pé ọ̀pọ̀lọpọ̀ ló wá bí wedding ẹ̀ tán wish ẹ well. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wá fún ẹ ní gift tó yẹ pé àdánwò wà nú ẹ̀. Nǹkan tẹ́ ẹ máa sìn nìyẹn tẹ́ ẹ bá ṣọ́ra. Tẹ́ ẹ bá rẹ́ni tó ṣe, tẹ́ ẹ bá tún wá rẹ́ni tó jókòó tó ṣe wedding ní pálọ̀ ẹ̀, wọ́n á tún bẹ̀ sí tẹyín bọlẹ̀. Wọ́n á ní wọn lówó ló jẹ́ kán ra ṣe ní ráńpẹ́. Wọ́n á ní wọn lówó ní nǹkan tó máa sọ nìyẹn. But tẹ́ bá fẹ́ shock wọn bá kan, tẹ́ bá fẹ́ ṣe wedding yẹn, ẹran tẹ́ bá pa gbogbo ẹ fi ṣe sàrà àdànù. Wáyé tó wá jẹ́ pé a máa ń péjọ ṣe wedding ni, a kì í péjọ tó bá fẹ́ divorce. Ẹ mọ̀ pé ọjà tó bá fariwo rà á, tó bá dalẹ̀, ó máa ń túká ni. Kó tó dalẹ̀, á ti bẹ̀ sí túká. Òun ni mo ṣe máa ń sọ fẹ́lòmíì pé tí èèyàn bá mọ̀ nípa tradition tó jẹ́ confam o, tí confam bá wà lọ́wọ́ ẹ̀, inú ayé ẹ̀ náà ti máa kọ́kọ́ mọ̀ pé confam wà lọ́wọ́ ẹ̀. Tí èèyàn bá mọ̀ nípa tradition, ṣé ká má tanra wa, òye ayé ayé díẹ̀, òye ayé kò lè yé tán o. Kò sẹ́ni tó mọ̀ rìn torí òní mi o, kò lè yé tán bọ̀ tó yé ayé ayé díẹ̀. Let me just say 75%, torí orí àpé àmọ̀ wàá wù, àmọ̀ ṣe, àmọ̀ ọ̀rọ̀, àmọ̀ rìn, á dẹ̀ mójú ilẹ̀, á dẹ̀ tún lọ́gbọ́n, á tún jọ lọ́gbọ́n ọnú. Nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Nǹkan tá ẹni tó bá wà tradition, tó bá wà spiritual fi máa ń yàtọ̀ sí ordinary person yẹn. But síbẹ̀síbẹ̀, nǹkan flashing lásán lélẹ̀ tọ́lọ́run fún wa. Ọlọ́run kò dán wa wò ráńpẹ́ ni. À ń káṣí cruise ni o, but nínú cruise yìí, oníkálukú máa mú tiẹ̀ lọ lé nínú cruise yẹn, torí gbogbo àwọn tó ń jókòó tó ń bú Àgbàlá Gabriel lórí ọ̀rọ̀ Muyideen, ó yẹ kán ti ra jíwa gan fún ládùúgbò gbogbo ariwo tó so. Noise maker ni wọ́n, empty barrel ni wọ́n, àṣọ olóṣìbí tí Muyideen náà ni wọ́n, bíi ti Muyideen, olóṣìbí tí Muyideen tó ń gbèjà yẹn náà tiẹ̀ ni wọ́n, olóṣìbí tí Muyideen yẹn náà ni wọ́n. Bọ́ ṣe pariwo tó, ariwo la rí lórí social media. Ìdí tẹ́lómi dẹ̀ ṣe ń pariwo yẹn ni pé ó ní the gift online, torí kò ń ṣe torí Muyideen náà ṣe wá pariwo. Wàláì, tó bá yẹ pé ìfẹ́ Muyideen náà ní débẹ̀ débi tí gbogbo wọn ti wá yàkàyàkà Àgbàlá Gabriel yẹn, ó yẹ kí Muyideen ti ra kó ti, ó yẹ kó ti ra lé fún ní Lẹ́kí ládùúgbò gbogbo ariwo tó ń pa yẹn. Ọ̀dọ̀ Àgbàlá Gabriel yẹn jìnnà, ó yẹ kó ti ra lé fún ní Lẹ́kí. Sùlíyá, báwo ni? Ó yẹ kó ti ra lé fún ní Lẹ́kí láti last week. Ẹ rí báwọn tó gbé àwọn Muyideen náà mà ní fans, wọ́n mọ̀ jáde f'Àgbàlá Gabriel gan, wọ́n jáde fún gan, wọ́n jáde fún gan, wọ́n jáde f'Àgbàlá Gabriel gan. Àbí wọ́n ṣe wá jáde fún tó wọ́n wá. This guy should add professor to his name. A lè jẹ́ professor, àwa ò kàwé, ewé la kà, ewé ni, ewé lèmi kà. Èmi ò fi gbogbo ara kàwé. Ọlọ́run ló dá, Ọlọ́run ló kọ èmi bẹ́ẹ̀. Ìrìn àjò mi tí mi dẹ̀ fi kàwé, ah, tí Ọlọ́run ló ṣàánú mi ṣá, ká ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀wọ̀n kan, ọmọ tí ò bá ní ìyá tó dẹ̀ jẹ́ ọmọ second wife, ojú wọn máa ń rí díẹ̀ ẹ̀ bọ̀. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ìtàn Ajagungbadé, òye ìtàn Ajagungbadé lọ̀rọ̀ mi, ìtàn Akẹ́yìndé gbẹ̀gbọ́n òun lọ̀rọ̀ rú àwa yìí. So Ọlọ́run ló ń kọ́ ẹ̀dá mọ̀ ṣe. Bọ́sẹ̀ rí nǹkan tó gbé mi náà tún wá lálẹ́ yìí ni pé mo kọ́kọ́ rí gbogbo ọ̀rọ̀ àfibiṣólóore yẹn, ẹyọ kan ṣoṣo lọ̀rọ̀ wọn. The best ni pé kẹ́ ẹ avoid wọn. Ẹlẹ́ẹ̀kejì observation tí mo tún wá rí lára tálákà, mo rí pé the same thing ni wọ́n. Mọ́mì kan gbé ọmọbìnrin kan wá sí abroad. Mọ́mì kan gbé ọmọbìnrin kan wá sí abroad. Ó wá dé abroad tán, sister mi ní ọmọ Ondo State ni wọ́n. Online náà láti meet, wọ́n kàn wá WhatsApp mi on traditional way. Later later wọ́n wá padà rí pé ẹni tó ṣe sọ̀rọ̀ fún ni mi dáadáa dáadáa, torí kò sí statement a lot of you tí mo bring out wá síta rí nípa family yìí náà, torí kò sí nǹkan tó concern mi. I'm for solution, I'm not a talkative. Mi ò kì í ṣe pé kí wá túyàn láṣìírí. So mọ́mí yẹn wá gbé sister yẹn dé ọ̀hún. Sister yẹn ṣáà dọ̀hún ṣá, wọ́n ṣáà ṣe yamayama, wọ́n ṣáà sá lọ. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣáà bí ìgbà téèyàn fẹ́ ba ayé èèyàn jẹ́ sá pé bí mo tún ṣe sálẹ̀ mi ní fi yín lẹ̀, mo ṣáà máa make sure pé mo máa bà tiwọn jẹ́. Mo wá ní wọ́n wá ṣàlàyé sister yẹn fún mo wá ní láti call wọn. Mo wá rí pé the same ìwà tó ń wù yẹn náà ni wọ́n wá sọ background ibi tó ti jáde táwọn fi ràn án lọ́wọ́ o, pé torí pé ó jọ́ wọn tó yẹ pé táwọn bá ti ń bọ̀ ládùúgbò ń gbà yẹn, wọ́n máa gba báàgì lọ́wọ́ àwọn. Àwọn dẹ̀ wò pé kí làwọn lè fi sanre fún níbi káwọn ràn án lọ́wọ́ kóun náà wá ṣiṣẹ́ ní ìlú òyìnbó. Tó bá dẹ̀ dá dúró, ilé wọn ló gbé, wọn jọ ń gbé ni. But gẹ́ yìí kò bá sọ pé òun ò máa gba ọkọ mọ́mì. Tó bá tiẹ̀ tí wá gbé pé gbígba ọkọ mọ́mì ni ó tún sì dáa, ó tún fẹ́ lé mọ́mì kúrò ní ẹrù wọn pátápátá. Ibẹ̀ ni issue ti kọ́kọ́ wáyé kó tó di pé ó sá lọ pátápátá. Ó wá sísá lọ tó wá sá lọ, ó wá ń wá ni pé àní máa ba ti yín jẹ́sẹ̀ bọ̀. Ọlọ́run ti bá wá rìn kúrìn àjò ẹ̀. Ọlọ́run ti bá wá rìn kúrìn àjò ẹ̀ normal normal, torí a ti sọ fún kò gbọ́. Mo máa ń kọ, mo kọrin kan nínú first album, mo ní ewúrẹ́ tá a bá bá wí, ewúrẹ́ tá a bá ń kìlọ̀ fún tí ò bá gbọ́rọ̀, tá a bá bá wí tí ò gbọ́rọ̀, kò kì í ṣe ìwà ìkà. Tírú ewúrẹ́ yẹn bá padà dẹran àmúso, kò tún ṣe ẹran àmúso nìkan, ẹran àmúso, ẹran àpajẹ, ìyẹn náà ń pè ní finishing. Ẹ bá ti ń kìlọ̀ fún ẹ pé wéèdì rọra àwé, ẹ jẹ́ fèdè Àkúrẹ́ sọ, àwé rọra, kọ́ bá ti sọ kọ́ fọ̀ kó rọra rọra, mọ́ jẹ́ kájá jẹnu rẹ̀ àwé. Kó bá ti di gbà kan fọ à wéèdì rọra, kọ́ bá ti kí ọ okun o, nǹkan ti ṣe ẹ́ nìyẹn o. Lákùrẹ́ bá ti ń kí ọ okun o, nǹkan ti ṣe ẹ́ nìyẹn ọ̀gá. Torí pé àìgbọ́ràn rọra yẹn ló yẹ kán padà kí ẹ okun o. Ilé ayé yìí ó gbẹ̀sọ, my brother. Tẹ́ ẹ bá ṣáà ti jẹ́yàn, ẹ jẹ́yàn your own to your family, ẹ tọ́jú ọmọ yín. Tẹ́ bá fẹ́ help aráàta, ṣe ti help ọmọ yín àti ìyàwó yín? Ṣe ti help ọkọ yín àtọmọ yín? Ẹ kọ́kọ́ help àwọn yẹn náà, àwọn yẹn ló need help tó similar to you. Ṣe ti help brother yín? Ṣe ti help àbúrò yín, àǹtí yín? Àwọn àbúrò wèrè kan náà wà o, àwọn ẹ̀gbọ́n wèrè kan wà o, tọ́ọ̀kì ń fẹ́nu dénú o. Tẹ́ bá fẹ́ avoid the family, ẹ avoid the family pẹ̀lú ọpọlọ. Ẹ má sá fún wọn tán, ẹ má dẹ̀ sún mọ́ wọn jù, torí ọjọ́ ìdágìrì family náà, wèrè náà níwúlò tiẹ̀ lọ́jọ́ kan o. Nǹkan tí mi ṣe kí n advice èèyàn kéèyàn sá fún family ni, but tó bá fẹ́ súnmọ́ family, tó bá dẹ̀ fẹ́ gbélé ayé, ayé wà, ayé wà. Wàá dira ni, wàá dira ni, wàá fi gbogbo mátà wọn, wàá fi sábẹ́ slippers, wàá máa fi ṣẹ̀ṣẹ̀ rìn. Ọjọ́ tó bá ti fẹ́ ṣe báyìí, wọ́n bá ti di pé wọ́n ti kan kinní mọ́lẹ̀, ẹ sọ challenges yín dẹrú. Ayé wà. Ẹ̀yin náà understand nǹkan tí mo sọ, ẹ̀yin fans mi. Ayé wà lóríṣiríṣi. Ẹ sọ challenges yín dẹrú, ó kéré gan. Bọ̀ kíní kan ni mo fẹ́ sọ, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ̀yin tí ìṣẹ̀lẹ̀ burúkú bá ṣẹlẹ̀ sí, tó bá yẹ pé bóyá ó ti ṣe lọ́tọ̀ fún nǹkan, nǹkan yẹn wá, nǹkan yẹn ò kò dáhùn lára ẹ̀, My brother, my sisters, ẹ lọ notice, ẹ lọ ṣe ìràpadà straight, ìràpadà straight, torí pé afẹ́ ajẹmáfẹ́ ayó wà nínú àwọn èèyàn, afẹ́ ajẹmáfẹ́ ayó wà nínú ìyàwó, afẹ́ ajẹmáfẹ́ ayó wà nínú ọkọ, afẹ́ ajẹmáfẹ́ ayó wà nínú ẹbí, afẹ́ ajẹmáfẹ́ ayó wà nínú alábàágbé, afẹ́ ajẹmáfẹ́ ayó wà nínú alábàárìn. Amọ̀niṣe ni afàìmọ̀niṣe ni wọ́n kúnlẹ̀ bí omi. Dàbí mo ṣe dà wọ́n níye, ìkà ni wọ́n. Tẹ bá rìn kẹ wẹ̀yìn, tẹ bá rìn kẹ bá wẹ̀yìn tán kẹ fúnra. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ má fọ̀tá ṣọ̀rẹ́, ẹ má fọ̀dàlẹ̀ ṣèyàn. Ah, ó léwu, my brother, my sister. Ẹ rí i pé mo kàn ń discourage gbogbo láti ẹni tálákà kó lọ ṣiṣẹ́. Ìwọ tó bá ti jẹ́ tálákà, lọ ṣiṣẹ́. Tọ́lọ́run bá fẹ́ gbàdúrà, á gbàdúrà ní ẹnu ìgbìyànjú ẹ àti inú re tó o bá ní sọmọlàkejì. Bọ́lọ́run ṣe máa ń ṣàánú èèyàn nìyẹn. Ọlọ́run ò kì í ṣàánú èèyàn straight bágbàlá Gabriel ṣe ń ṣe yẹn. Àgbàlá Gabriel, you have to come out and give them work. Yes, fún wọn níṣẹ́. Ok, wọ́n ti ṣe, ó kọ̀ lè kọ́kọ́ fún wọn ní sample tó Ọlọ́run kọ́lọ́run dáríjì mi tí n bá wo ìwà èèyàn, tí n bá fẹ́ ṣoore fún ẹ, màá kọ́ ní kó ṣọ́kó ná. Mo lè bu 2 acres fún ẹ kó kọ́kọ́ ṣan lọ pa. Tó bá ti ṣan tán, ẹ̀hẹ́n, màá ṣe wá, màá mọ̀ pé iṣẹ́ ọwọ́ ẹ ló jẹ. Bọ̀ tí má ti sọ fún ẹ pé kó ṣọ́kó, tó bá ti hùwà ìgbéraga, tó sọ pé ò lè ṣe, mo ti mọ irú èèyàn tó jẹ́. Àṣàb, mo ti mọ irú èèyàn tó ajé, mo ti mọ irú èèyàn tó jẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ti mọ̀ pé ẹ̀ẹ́n, so irú ẹ̀yin náà ń sọ, ó tiẹ̀ dáa. Ilé ayé yìí, ẹ máa rẹ́ lòmíì, tálákà ni, olòṣì ni, kò ṣoríire, kò dẹ̀ fẹ́ ṣoríire, á tún máa bólówó ágíù, á máa bá láàánú ẹ̀jà, kò ní gbọ́ correction, kò dẹ̀ ní ready àti gbọ́ correction yẹn. Irú wọn, wọn kì í bárú wọn pariwo. Ẹgbọ́n bàtà yín pẹ́pẹ́pẹ́. Tó bá kí yín ní mọ́mì good morning, ẹ má dáhùn mọ́. Olówó mo bá tán, mi ò máa bó lòṣì tán. Ẹni tí o mọ bí ẹgbẹ́ tí ọdẹ bá ròṣẹ́, tó bá ro ìyà, gbogbo àwọn tó ń dìde tó ń ràn yàn lọ́wọ́ yẹn náà, wàhálà tí wọ́n ń ṣe kí wọ́n tó máa sọ pé àwọn ń ràn yàn lọ́wọ́, àwọn fọ́mọlà kejì ní nǹkan. Tán bá ní kán ro nǹkan tójú wọn rí ni, 1 kọ́bọ̀ ò ní máa jábọ́ online, 50 kọ́bọ̀ ò ní máa jábọ́. Tẹ́lòmíì bá ní kóun wo nǹkan tóun ti fèsì láyé òun, ẹ wàá ṣoore fún lórí ibú mi, kò tún nífẹ̀ẹ́ more. Kò tí ẹ̀ ń ṣe side irú àwọn àti ẹ̀pá wa ní 2 by 2. Tó bá ti ṣe wèrè, afẹ́ fi 2 by 2 sí ìyá ẹ̀ lórí ni. Ó máa ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tàwa níbi tó yẹ pé 2 by 2 ló máa padà parí matter yẹn. Tí bá ti sọ fún ẹ pé jáde nínú ilé mi, tó bá ti gbọ́, bá tú ajálẹ̀ fún ẹ, fẹ́ wọ one chance ni. Mi gbọ́ kankan bí mo ṣe wà, Ọlọ́run ló dá mi bí Ọlọ́run ajé. But ẹ̀yin tó jẹ́ pé ẹ gentle, tó jẹ́ pé ẹ lápọn, Ọlọ́run á gbà yín o, Ọlọ́run á ṣàánú yín o. Ah, ìyá mi Làtífá, irọ́ ò dáa. Ṣé láwa 2 by 2 ló máa ń yanjú ẹ, ò lè yá bára mọ́re ju gbogbo eléyìí tí wọ́n bá Àgbàlá Gabriel ṣe tó sọ pé òun ẹni Ọlọ́run yẹn, ẹni Ọlọ́run, ẹni èṣù ní gbogbo wa o. Tó bá ti gbé tọlọ́run wa, máa welcome ẹ. Tó bá gbé tèṣù wa, ó wà available, always guide ní ìjà wà ìjà òsì ajé Ọlọ́run. Ìjà wà ìjà òsì, always guide ní o. Àwági 2 by 2 sí ẹ lórí wàá àwa jẹ́ pé èmi lẹnìkan bọ́ síta bẹ́ẹ̀ tó èmi mo lé ẹ lọ Bódìjà pé kó lọ gbàárù, màá ti kàn ẹ́ lára lẹ́sẹ̀kẹsẹ̀. Níbo ẹ má yànjẹ o. Tí bá sọ fún yín pé kẹ́ ẹ má yànjẹ, do me and do you lọ́rọ̀ ayé o. Ẹ̀yin fans mi, ẹ má yànjẹ o. Wọ́n bá ti gbé wèrè wá, ẹ gbé wèrè padà. Ẹ má lọ sí ẹ Olúwa ó sì wá ń wò mí kíní kan, wàhálà ìyá máa jẹ yín. Ẹ Olúwa, mo fọ̀rọ̀ mi lé ẹ lọ́wọ́, ẹ lágbájá wá ṣe báyìí fún mi. Tọmọdé kan, wèrè kan bá kọjá yẹ sọ́jọ́ yẹn dé kẹsàn-dẹ̀rùn àmúṣọ, ẹ nà pa. Ẹ jẹ́ kó mọ̀ pé ẹ ṣáyé ẹ ò fẹ́ bàjẹ́. Èmi lágbájá, ṣé torí pé o ti rí mi pé mo dàgbà àbí kinní kan? Mọ́mí, ẹ dúró yín dànù, ẹ gbé kẹ́ nà mọ́lẹ̀. Wọn kì í ṣe rárá àdá sọ́dọ̀ àwọn ìyá ọgbà. Mo láwọn ìyá ọgbà kan, àwọn especially àwọn ìyá ọgbà mi kan wà nílùú òyìnbó ń bẹ̀rẹ̀ tá a bá jọ wà. Àbẹ́ẹ̀ ni mọ́mí omi Mrs Bukola yé, tó bá ṣe wèrè, máa lu ẹbí ẹni máa kú, máa lu ẹ, máa tún dúró tiẹ̀, máa tún ní kó tún bá mi nà ẹ́. Ṣe rí Àìfi Muyideen jófin, ẹlòmíín náà tún sì máa wúrú wà yẹn. Ẹ I'm a pastor, I'm a pro. Ẹ you are a pastor kẹ ó ní blow lọ́wọ́ ni kọ́lọ́n tó pè ẹ́ ọ ti ṣe gbòòrò rí náà láti àwọn kò sẹ́ni bọ́dì tọ́lọ́run pé oníkálukú kan wá nǹkan tó máa jẹ ni. Ẹ gbà bẹ́ẹ̀ nínú ayé mo mọ̀ oníkálukú ta lọ́lọ́run pè. Ọlọ́run ti dáyé, Ọlọ́run dẹ̀ ti fún wa ní gbogbo nǹkan tá a máa rí physical tá a máa lò. Ta ló dictate pé ká máa jẹ wá, ká máa jẹ rice? Ẹ ẹ̀yin èèyàn mi, ta ló dictate ká máa jẹ wá, ká máa jẹ rice? Ta ló dictate pé ká máa ṣàmàlà, ká máa ṣàmàlà jẹ, ká máa ro ẹ̀fọ́, ká máa ro ewédú? Ta ló dictate ẹ̀? Ta ló dictate ká máa wẹ̀? Mo ń béèrè lọ́wọ́ gbogbo yín náà, ta ló dictate pé ká máa wẹ̀? Ọlọ́run ti dá gbogbo nǹkan nínú ayé, ẹ gbàgbé. Ọlọ́run ti dá gbogbo nǹkan nínú ayé, ó ti fún wa physical, ó wá kù sọ́wọ́ wa. That is why I don't bend down to anybody. I don't bend down for anybody. Ìyálà ìyá mi bend down fún yàn rí láyé mi. Whatever anything you be, you be am ni o. Bí mo ṣe wà, anything I be, I be am for my own family ni o. Mo tọ́jú ọmọ mi, gbogbo nǹkan tó yẹ kí n lò tọ́jú àwọn ọmọ mi pátápátá ni mo fi ń tọ́jú ọmọ mi. Mi mọ́ pa anybody. Unable to go live, why? Mo tọ́jú ara mi torí pé mo ríra mi. Kò yé mi ìrẹ́ni ẹlẹ́ni because mi lè rí. Tí òwe èèyàn bá sọ̀rọ̀ ara ẹ̀ fún mi, ṣé mo lè rí ni? Báwo lèèyàn ṣe ní sọ̀rọ̀ ara ẹ̀ fún mi tí màá wá rí? Ṣán rírú ẹ̀ ni? Ṣán rírú ẹ̀ ni? Ókè, ẹ̀ sọ̀rọ̀ ara yín fún mi báyìí sì mo wá mọ̀. Báwo ni mo ṣe mọ̀? Báwo ni mo ṣe fẹ́ mọ̀? Ṣé ká máa tọ́ra wa jẹ ni? Ẹ́ báwo ni mo ṣe fẹ́ mọ̀? Ọ̀tí tí ẹ bá sọ ni mo tó lè mọ̀. Ẹnìkan wá jókòó síbi kan, orí opportunity láyé ẹ. Jẹ́ kí n pa live TikTok yìí. Orí opportunity láyé ẹ, ó wá misuse ẹ. Ṣé ẹ mọ̀ pé ó ti miss opportunity ni? Ṣé ẹ wá ráwọn tó tì í yẹn, àwọn yẹn fẹ́ fi cash cruise, wọ́n fẹ́ fi ṣe jẹun jẹun ni o. Wọ́n máa padà sá lọ fún. Ẹ gbà bẹ́ẹ̀ bí mo ṣe sọ fún yín, wọ́n máa padà sá lọ fún Muyideen, wọ́n á gbàgbé ẹ̀ pátápátá. Tó bá yẹ pé bẹ́ẹ̀ náà ni wọ́n nífẹ̀ẹ́ tó ni, láti last week ó yẹ kí Muyideen ti kọ́lé tuntun, kó ti ra jíwa, kó ti ra mọ́tò. Ìgbà yẹn ni màá mọ̀ pé àwọn fans Muyideen, ọ̀rọ̀ yẹn ká wọn lára o, but àti bring down Àgbàlá Gabriel gangan ni target. Ẹ̀yin èèyàn mi, Ọlọ́run á máa ṣàánú wa. Ọlọ́run kò ní jẹ́ ká bá olórí burúkú ẹ̀dá dòwò pọ̀. Ẹ ya gíran mọ́mì, ẹ ya gíran dádì, ẹ ya gíran. Ẹ má sọ pé ẹ Olúwa, Olúwa wà o. Ẹ ṣoògùn, ẹ mì nǹkan, ẹ mì nǹkan dáadáa. Nǹkan ṣe nìkan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ṣáàná ni àbí ní àná àbí ní mi tiẹ̀ mọ time tó máa ń kọlù ṣàpọ̀ṣá. Nǹkan ṣe yín, ẹ wà lọ hospital fún 6 months, ẹ ń lọ hospital fún 6 months. Ẹlòmíì gan-an ọpọlọ ẹ ò kì í ṣiṣẹ́ fún. Ó ń lọ hospital fún 6 months. Mo wá ní èló lẹ ti ná báyìí? Ah, wọ́n táwọn bá ní káwọn calculate 6 months yẹn, àwọn á ti fẹ́ ná tó yá seven point something million. Bọ́yìí ń sọ̀rọ̀ náà nìyẹn. Sister mi, ẹ má bínú pé mo kàn fọ̀rọ̀ yín ṣàpèjúwe tẹ́ bá ń wò mí o. Ẹ àwọn ti fẹ́ ná tó 7 million kí ní nǹkan wọn ní wáyé tẹ́ wá pè mí. Ẹ àwọn wò pé káwọn tún gbọ̀nà míì ni. Ó dáa, owó tèmi náà 7 million náà bá ní à Mr Saheed ti pọ̀ jù, wèrè níyín, ó dà kó yín ti dàrú. Nǹkan ṣe yín láti 6 6 6 6 months. Ẹ jókòó síbẹ̀, ẹ jókòó síbi tí tó yẹ kẹ́ ti bẹ́sẹ̀ yín sọ̀rọ̀ kẹ́ tó náwó dé stage yẹn. Àwọn tiẹ̀ wá broke báyìí, kíní kan tiẹ̀ wá story nìyẹn. Ọkọ̀ tó ti lọlẹ̀ ń ṣẹ́jú sí, ẹ tún padà lọ wọ́wọ́ mi náà ni. So ọ̀dẹ̀ lẹ́yìn ìgbà tẹ́ ti waste time ara yín tán bẹ́ẹ̀, ẹ wá rí ọ̀dẹ̀. Gbogbo ẹ̀yin customer mi tẹ́ máa ń wá sọ́dọ̀ mi, tẹ́ ní ẹ ti náwó náwó náwó, ẹ má jẹ́ ń gbọ́ statement yẹn lẹ́nu yín mọ́. Gbogbo ẹ ti náwó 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 yẹn, gbogbo statement yẹn, Story ni, Ọlọ́run, story ni. Náwó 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 yẹn, ṣó gba nǹkan tó dáa? Ṣó fi ẹ́ lọ́kàn balẹ̀? Tí ò bá tí ì rí, ò tí ì rí náà nìyẹn. Ìwàkúwà là ń wá nǹkan tó sọnù jẹ́ bẹ́ẹ̀. Bọ́rọ̀ ayé ṣe rí nìyẹn, kò jẹ́ tuntun. Ẹni tí ò bá wá sọnù kò lè rí he. Ọ̀rọ̀ tó wà ń bẹ̀ nìyẹn, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. So nǹkan tèmi kàn fi wá lálẹ́ yìí ni pé ó dáa, ó dáa. Ṣé Muyideen ti wá ra G-Wagon pẹ̀lú ọ̀tẹ̀ tán ní kó ṣe báyìí? Ọmọ ìyá mi, ẹ má yẹ ká dìtẹ̀ ara wa o, ẹ má yẹ ká dalẹ̀ ara wa o. That is why bóyá òun lọ́lọ́run dẹ̀ ṣe ń jẹ́ kí n tẹ̀síwájú. Nígbà tí ọ̀rọ̀ kan bàbá mi Májàsọ́lá, mò ń bọ̀, akọni, akọni Oòduà, Ìgbòho number one, èèyàn mi, dádì mi, ọ̀rẹ́ mi, my mentor, torí ìran jagunjagun lèmi náà ti jáde. Kọ́lọ́n jẹ́ ká tó bàbá, àwa ò lágbára tó bàbá, àmọ́ ìwọ̀nba akọni ọmọ tọ́lọ́run ṣe àwa yìí náà, ó tó proud níta pé ọkùnrin níwọ̀nba làwa náà. Àwọn èèyàn bẹ̀ sí ń betray máa yìí, àwọn èèyàn bẹ̀ sí ń betray, kò ní bàjẹ́ àlíyà good. Àwọn èèyàn bẹ̀ sí ń betray wọn torí nǹkan tán máa jẹ. Mo fẹ́ kẹ́ ẹ kọ́gbọ́n nínú ọ̀rọ̀ yìí. Everybody bẹ̀ sí ń ṣàwọn wá nǹkan tó máa jẹ by force, wá nǹkan tó máa parọ́ mọ́ àwọn èèyàn, parọ́ gbowó, parọ́ gbogbo ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wá náà wọ́n ṣe Yorùbá Nation gbà yẹn torí wọ́n mọ̀ pé àgúnmu òwò ni Májàsọ́lá, àgúnmu òwò ni. Oníkálukú wa bẹ̀ sí ń lo àrékérekè bọ̀. Ẹ wá yẹ kí n já yín tán. Ìgbẹ̀yìn ló ń yó lóku àdá, ọ̀rẹ́ mi. Ìwà tó máa wù, wòwà tó máa wù torí ọjọ́ ẹ̀san. Ìgbẹ̀yìn ló ń yó lóku àdá, ọ̀rẹ́ mi. Gbogbo àwọn tó wá wùwà yẹn dà lénìí. Gbogbo ẹnu ni mo fi sọ, gbogbo wọn dà lénìí, orúkọ wọn ti bàjẹ́. Ìwà ọ̀dàlẹ̀ kò lérè. Tẹ́dà bá ti ń dalẹ̀ láyé, àtúbọ̀tán wọn kì í dáa. Bàbá mi tẹ́ ń wò yìí, ẹ rí i pé orí bẹ́ẹ̀dì mi mo wà, orí bẹ́ẹ̀dì mi mo ti ṣe prógráàmù. Bí mo ṣe to fírèmù nìyẹn, má bínú kó pọ̀. Ẹni bá rówó fi ṣe nǹkan máa ń rí bẹ́ẹ̀. Ìwà ọ̀dàlẹ̀ nílé ayé yìí, ẹni tó bá ti ń dalẹ̀ kò lè jẹ́ èèyàn, kò lè rí nǹkan kan kó jọ. Nílé ayé yìí now, ẹ lágbájá gba bílíọ̀n, ẹ tàmẹ̀dó gba bílíọ̀n, òun dà, owó yẹn dà báyìí. Ṣé wàá rí ẹ̀yin onísùúrù lọ́lọ́run wà. Táìmù gbà tí mi sọ̀rọ̀ Yorùbá Nation mọ́ lọ títí tí mo wá padà síbi business mi, tí mo bẹ̀rẹ̀ sí ṣe gbogbo ẹ̀. Ṣe rí nǹkan tí mi ò tiẹ̀ rò pé màá rí lọ́dún 10? Wàláì, mi ò regret pé mo join Yorùbá Nation ní year 2001. Mi ò regret pé mo support ìjọmọ ìyá mi nígbà tí mo rí bàbá yìí tán ń là kàkà pé à Fúlàní jíyàn gbé, kinní kan jíyàn gbé. Èmi náà gbọ́ ládùúgbò mi, mo dìde, mo pé gbogbo àwa ọ̀dọ́ pé ó yá, ẹ̀yin èèyàn, nǹkan tí bàbá mi ń ṣe yẹ káwa náà bẹ̀ sí ń practice ẹ̀ ń bí. Ìgbà kan láti ń ṣe vigilante ọ̀sán, ibi tó yẹ kán da màálù, àṣà ń practice ẹ̀ on our own. Ìgbà yẹn mi tí mọ bàbá, àmọ́ mọ bàbá, bàbá ni ò tí mọ mi. Mo ṣáà ń ṣe tèmi lọ. Ẹ wá wo inú bínú ṣe rí lóbì ń yàn. Ṣé mọ̀ kí mo sọ kinní kan nígbà tí mo bẹ̀rẹ̀ program? Mo ní bí o bá ṣe rí ni Olúwa á ṣe taari olórí sí ẹ. Bí ìwà ẹ bó bá ṣe rí lolúwa ṣe máa taari olórí sí ẹ. Olórí tèmi rèé tẹ́ ń wò yìí. Ẹ̀yin lẹ ní president Nàìjíríà, èmi ò ní president Nàìjíríà ń tèmi. Olórí tèmi tí mo like òun lẹ̀ ń wò yìí, Olóyè Májàsọ́lá. Ọlọ́run wá wọlá pé mi ò betray wọn, ó wá fi ọ̀pọ̀lọpọ̀ àwọn aláàánú dìde sí mi. Yá Saheed, màá bó jẹ́ pé iṣẹ́ tó ń ṣe ni màá sọ kó má dàgbé bóyá fún ẹ lówó sàárà, màá support ẹ lórí ẹ, màá dúró tì ẹ lórí ẹ. Ẹ rí bí mo ṣe ń ṣàìn ṣe, ẹ rí ọlá yín dẹ̀ ni o, ọlá yín ni o. Àbẹ́ẹ̀rí ẹ rí kíní original ni o. Ẹ rí mo ṣe ń fresh ní, ẹ rí nǹkan tó wà lọ́rùn mi ni, ó rọrùn mi ni, ó rí páńpá. Ẹ̀yin aládùúrótì, Ẹ̀yìn onínúure lọ́lọ́run máa ń wà. Má kánjú lábẹ́ gbóná kó má bàa padà ju ẹ lẹ́nu. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló nílé ayé, torí àtúbọ̀tán náà ṣe ń sọ. Elétí dídì ò ní gbọ́, torí pàjá tó máa sọnù ni kò ní gbọ́ fèrè ọdẹ. Elétí dídì kò ní gbọ́. Ẹ má yẹ ká jẹ́ betrayer. Ṣé ẹ wá mọ̀ pé aṣeníṣera ẹ̀ Muyideen Bódìjà, ó bọ́ síta láti fẹ́ bà tèèyàn jẹ́, láti fẹ́ borúkọ èèyàn jẹ́. Orúkọ títí ẹ̀ ló wá bàjẹ́ sí because ó ti condemn mi. Ìwà lè sọ bóyá tó máa bẹ̀ sí mi dá ọdẹ́ọdẹ́ náírà fún nínú ọjà o. Ọlọ́run má jẹ́ kí ọmọ wa lókìkí sínú igbó. Ẹ má jẹ́ Ọlọ́run wọ̀ àtèmi àti gbogbo ẹ̀yin tẹ́ máa wo fídíò yìí, òkìkí yín, ògo yín kò ní wọ mi, òkìkí yín kò ní jòkìkí wèrè. Ẹ mọ̀ pé ẹni tó bá ti ń pè ní bọ̀dá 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 ládùúgbò, ẹ mọ̀ pé alágànná náà ń pè ní bọ̀dá ni. Salaudeen, báwo ni? Mo kí yín. Ẹ mọ̀ pé wèrè èèyàn náà ń pè ní bọ̀dá ni. Bọ̀dá lágájá, bọ̀dá lágájá, àwọn èkèké àdúgbò abẹ́sí ní mo ṣeré, torí pé kò jẹ́ nǹkan, torí pé kò jẹ́ èèyàn, torí pé kò nípa. Aya máa wò rẹ́rìn bọ́tí o, wọn kò wá sẹ́ni tó lè bẹ lọ́hùn kó bírú ẹ̀ lọ́mọ. Ẹ understand? Ṣé wàá rírú Muyideen yẹn, wọn ò ní ráṣìṣe ẹ̀, wọn ò ní rí challenges ẹ̀, torí pé wọ́n ti gbà pé alágànná ni, kò pé. Gbà tí mo post fídíò Muyideen kan níjẹta àbáná, bọ̀dá dìdìrín kan wá post sí abẹ́ comment yẹn pé, "If it is your brother, ṣé you will allow Àgbàlá Gabriel to be beating him?" Mo wá fọ fọ́tò wọn jáde. Wọ́n tó bá ti wá comment rádaràda sọ́dọ̀ mi, màá ṣí ẹ́. Táyé ẹ̀ bá dẹ̀ ti ń bàjẹ́, mi ni mò ń ṣe ẹ́, gbà bẹ́ẹ̀ mi ni. Tó bá ti comment rádaràda sábẹ́ comment mi, màá ṣí ẹ́, torí màá fọ fọ́tò ẹ jáde bí mo yẹn fọ fọ́tò client jáde. Mo wá dọ̀ra mú fọ́tò bọ̀dá yẹn kán máa gbọ́ mi rò pé wọ́n máa wà ń bí wọ́n tán bá sì wà láyé. Mo wá rọra fọ fọ́tò wọn, mo wá lọ fi síbi Ògún bó ṣe yẹ kí n ṣe, mo fi síbẹ̀. Tó bá ọmọ tó bá kù tó bá ń bí báyìí, irú ọmọ tó jọ Muyideen yẹn náà máa bí, torí ẹlẹ́dàá mi kò ní jẹ́ kí n nírú Muyideen lẹ́gbọ̀n. Bọ́bọ́ ṣe ròórò mi yẹn, ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ fún wọn. Ẹlẹ́ṣẹ̀ kan ò dẹ̀ ní lọ láì jìyà. Kò jù bẹ́ẹ̀. Ah, mummy mi ìparọ́, Mrs Latifa, ó possible káwọn náà padà rí, torí táyé wọn bá ń bàjẹ́ kán lè mọ̀ pé mi mo wà ń di ọ̀rọ̀ wọn. Wàláì, mi mo wà ń bẹ̀. Mo ra farabalẹ̀ fọ fọ́tò wọn jáde pé ṣe bí wọ́n ló mọ̀rọ̀ sọ lẹ́nu ẹ̀ gbọ̀rọ̀, kò sí wàhálà. Ah, nídìí àti máa bára wa jà wọ́n lórí social media, talk and collect ni. Torí jẹ́jẹ́ mi mo post nǹkan tó ń dùn mí téèyàn lè betray. Betrayer, they are a bastard. Betrayer ò lè jẹ́yàn láéláé, wọ́n á máa dààmú kiri ni. Ìran betrayer máa ń dààmú kiri ni, ẹgbàá bẹ́ẹ̀. Ẹnì yẹn kó tó comment, kò wá wò pé tó bá jẹ́ pé ẹ̀gbọ́n òun, ìkan nínú àwọn family ẹ̀ náà wá blackmail, náà fún nírú blackmail burúkú yẹn, kò rò ó. Ẹni tọ́lọ́run ti gbéga tó lòṣì kan wá fẹ́ dá padà wálẹ̀, kò lè wálẹ̀, especially ẹni tọ́lọ́run bá ń bẹ lẹ́yìn ẹ̀, táwọn tó ń láyé náà tó ń bẹ lẹ́yìn ẹ̀ tó dúró tì í. Ẹ lọ máa wo aṣọ ọ̀dàlẹ̀, tó bá pé méjì kì í pé mẹ́ta, tó bá ṣèṣì pé mẹ́ta, àkísà nìyókù. Ẹ lè rí ayé ọ̀dàlẹ̀ kó dáa, ẹ lè rí ọ̀dàlẹ̀ kó tẹ̀síwájú láéláé. Mo stop àti máa gbé ìgbà tí mo rí táwọn èèyàn ṣe ń bú olóyè Sunday Igboho, tó sọ̀rọ̀ sí máa yẹn ní àwọ̀ kí ni yẹn dẹ̀ máa ń dùn mí pé ah, máa yìí sọ pé ìyà ní ẹ̀yìn ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká kọ́ kínní. Àwọn tó kàwé, wọ́n ní illiterate ni àwọn táwọn kàwé bọ̀, ìwé wọn tó kà yẹn ò tí ì sọ fuel padà di ₦100 báyìí. Nǹkan tó kàn ń dùn mí pẹ̀lú, ṣé ìwé yẹn ò wúlò ní? Ṣé kò lè control ní? Ṣe bẹ́ẹ̀ ní biro lẹ́ ń lò tẹ́ fi control gbogbo ayé? Àwọn tó ka ìwé bọ̀, wọn ò ka ọgbọ́n ọnú. Wọ́n ní kí Sunday dákẹ́, kó má da nǹkan rú. Kò wá da nǹkan rú báyìí, nǹkan wá dédé dàrú fúnra ẹ̀. Tó bá ti wá sọ́dọ̀ mi tó ń pariwo, mi kì í dá wọn lóhùn. Ẹ bọ́lá Saheed, báwo wá ní Yorùbá ní ìṣẹ̀bá mi ń dá wọn lóhùn. Ó lè ìkà ni wọ́n, ọ̀dàlẹ̀ ni wọ́n.
Nǹkan tó bá jẹ lọ́wọ́ báyìí náà mọ̀. Wọ́n ti rí pọ́rọ̀ ti dàrú, wọ́n tún fọwọ́ kó sábẹ́ yín kán tún tì yín síwájú. Tó bá ti dinú election, àwọn náà ni yóò tún pariwo. Olórí ibú ni wọ́n. Ṣé rí nǹkan tó bá ti ń pè ní tálákà, ẹ sá fún wọn. Ẹ̀yin fans mi, ẹ má tiẹ̀ bólóṣìrìn rárá. Ẹ pákéjì ara yín, ẹgbẹ́ yẹlẹyẹ ń wọ́tọ̀, ẹ bá àwọn ẹgbẹ́ yín rìn. Tẹ bá fẹ́ lọ́rẹ̀ẹ́, tipátipá kọ́ náà fi ń lọ́rẹ̀ẹ́ bọ̀. Tẹ bá fẹ́ lọ́rẹ̀ẹ́, ẹ bá wọn mate yẹn, bá wọn set yín rìn. Ẹ má bò lórí burúkú ẹ̀dá dòwò. Ṣé ní nǹkan tó ń pè ní tálákà? Tí tálákà bá sunkún bá yín bá yín sìnsìn, tẹ bá rẹ̀ lẹ́kún tó ń sì máa bu yín. Tẹ bá lọ tán, ẹ gbà bẹ́ẹ̀. Tálákà ya wèrè gan toró tálákà mọ́ máa believe pé ẹ gọ̀ lẹ ṣe ṣe oore. Ah ah, tẹ́ ẹ bá tí lẹ́ experience nǹkan tí mò ń sọ yìí, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ lẹ́ experience ẹ o. Tálákà máa sọ pé ẹ gọ̀, ó máa padà fi yín ṣe yẹ̀yẹ́ pé ẹ gọ̀ lẹ ṣe ṣe oore. Kíní ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ah, tẹ́ bá súnmọ́ àwọn tálákà Ọlọ́run, tí àwọn tálákà ayé máa ń appreciate. Ẹ mọ̀ pé ayé ló ayé, ó lè jẹ́ pé àwọn arógo ṣáájú ológo ló de àwọn yẹn mọ́lẹ̀. Tán bá réèyàn tú wọn, wọ́n máa appreciate. But ṣe rí àwọn tálákà, àwọn tọ́lọ́run ti sọ pé wọn ò ní jẹ́yàn nílé ayé, àwọn tọ́lọ́run ti sọ pé wọn ò ní jẹ́yàn, ṣe rí àwọn tálákà Ọlọ́run ẹ, wọ́n ṣòro ṣòre fún wọn. Kẹ́ ẹ tún ṣoore fún wọn gan, wọ́n á jẹ́ kẹ́ ẹ wọ́n á máa sọ fún yín pé ẹ ṣe kankan náà ni. Báyé wọn ṣe rí nìyẹn. Tó bá ti wá pariwo báyìí pé ẹ kí ẹ má jẹ́ kán tì yín pọ̀npọ̀n, ẹ ra wò wọ́n báyẹn, dákẹ́ pé, "Don't worry, I will do something." Ibẹ̀ yẹn ni orí scale ni kẹ́ fi wọ́n sí, kẹ́ fi wọ́n séjìká, ẹ má gbé wọn sórí. Ọjọ́ tó bá ti fẹ́ ṣe nọ́mọ̀nàmọ́, kẹ́ yẹ̀ wọ́n dànù. Ọ̀gá, kúrò nínú ayé mi, kò fi mí lẹ̀. That's it o. Tẹ́ bá lọ sọ pé ẹ fẹ́ gbé wọn lérí, á yà yín lẹ́nu pé wọ́n á change music láàrin ọ̀nà. Wọ́n change music fún Olóyè Sunday Igboho, wọ́n change music yẹn totally. Àwọn náà wá dákẹ́ ẹnu. Ó ti pé, ó ti ń wọ 6 to 7 months now tí mo ti dákẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ṣé ẹ believe pé mo ti kọ́lé ṣá? Mo ti kọ́ block, mo ti gbé block dé lintel, mo ti kan páànù, mo ti ṣe POP, mo ti rẹ, mo ti parí ẹ̀, mo ti kẹ́rù síbẹ̀ ṣá. Mo wá wo rà mí pé Saheed káti ẹ̀ wá gbà pé àtòrí ìkànṣe kan lọ́lọ́run. Mo wá wò pé Saheed, ká gbà pé gbogbo yàtọ̀ one two three yẹn ni mo ló fi fèsì láìfẹ́ kọ farabalẹ̀ wo nǹkan tó máa rí wà á torí ìkànṣe kan lọ́lọ́run, torí pé Ọlọ́run padà gbèjà mi. Gbogbo nǹkan tí mo lù sí ńgbà yẹn tí ò ráyè wọlé, Ọlọ́run wá jẹ́ kó padà wọlé pé áá, mò ń bẹ pẹ̀lú ẹ, ọmọ yìí ní sùúrù. Wàláhì, ẹ̀yìn onísùúrù lọ́lọ́run wà. Bọ̀ ẹ má kàn yẹn kán pòwe pé apẹ́jẹ wọn ò kí ń jẹ́jẹ́ bàjá ìbáwọn náà ṣe ń sọ yẹn, ẹ má dá wọn lóhùn o. Apẹ́jẹun ní time tẹ́bí pa Nàìjíríà, ó máa jèdú pọ́ọ̀tù o, ó máa jẹ̀sàlẹ̀ kòkò dánwò, kò lè jẹ oúnjẹ gidi o. Ìyẹn nìkan ni mi ò gbà. Bọ̀ onísùúrù ṣá, Ọlọ́run bẹ lẹ́yìn ẹ̀. Tẹ́dá kò bá ti hùwà ọ̀dàlẹ̀, kò sí nǹkan téèyàn bá ń dáwọ́lé tí ò ní yọrí sí eré, torí people will know you that you are a trust person, trust one. People will love you, people will support. Like me, I have the same experience. Some people gan tó yẹ pé wọ́n báyàn sọ̀rọ̀, àwọn ẹ̀yin kan wà ń bíbà tó yẹ pé you don't used to talk to anybody, you don't share your experience to anybody. Why tó ṣe jẹ́ pé èmi tó ń tó lóye, èmi kékeré yìí, èmi tó yẹ pé mo tiẹ̀ ṣe máa ń ṣe online gan, why tó fi jẹ́ pé some of people wọ́n appreciate láti bá mi sọ̀rọ̀, láti share mind wọn? Ẹnìkan ló fẹ́, wọ́n fẹ́ bá kan lé níjẹta tó ní òun fẹ́ kí n yọjú síbẹ̀. Mo ní, "Ah no, ẹ sí ní Nàìjíríà." Wọ́n fẹ́ kí n yọjú síbẹ̀ yẹn pé ẹ kíkọ́ lọ ṣàyè tèmi ni. Mo ní dára sà, ẹ fi wọ́n lẹ̀kan ṣe, just like commission, kí n lọ wo bẹ̀, kí n lọ wọn tó bá ṣe tán. Mo promise wọn, tó bá ṣe tán, màá yọjú. Bọ̀bọ́ ṣe ń kan lé yẹn lọ́wọ́ yẹn, Gerard náà ń lò kán ṣe tán, màá yọjú síbẹ̀. Mo rí message wọn lánàá, mi reply wọn. Mo tó bá wà ń bí, mo rí message yìí, mo mọ̀ wọ́n máa reply yẹn because mi ì fẹ́ yọjú síbi nǹkan tí ó kàn mí. Ẹ má gbé mi lọ fà, ẹ gbé mi, ẹ kàn gbé mi normal. Bọ̀ pé ẹ fẹ́ gbé mi lọ fà kí lọ́ máa yọjú sílé yín ṣe gbàṣàwò. But why? Tẹ́nìyẹn ara ìfẹ́ ni, tí ò bá nífẹ̀ẹ́ kò ní ṣe bẹ́ẹ̀. Ìfẹ́ ni káwá gbà pé èèyàn, ẹ mọ̀ pé social media public place ni, especially ṣe rí eléyìí tá à ń ṣe yìí, ó lè má ní share ju 1,000. Wọ́n lè má padà, gbogbo share ẹ̀ lè má tó 1,000, love and like ẹ̀gán lè má padà tó 1,000 tí n bá ṣọ́ra. Bọ́ ṣe rí Ẹ yẹ kí èèyàn kan make mistake. Ìṣubú, ìṣubú, ìṣubú èèyàn làwọn òṣìkà máa ń wá. Tó bá make mistake tàbí tó sọ̀rọ̀ ẹnìyẹn láì dáa, ẹni tó ti ń wá ṣubú ẹ̀ over 10 years back, ó máa post ẹ̀ torí nǹkan tó ń wá nínú ayé ẹ̀ gangan lórí yẹn. Wáì tí àwa ọmọ èèyàn kan máa believe pé ká máa wá ṣubú ọmọ ẹnìkejì wa ló wà òkè, which is ọmọdé tó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ tó ń wò dí àgbà ni. Òun lọ́lọ́run náà padà ṣe fún Muyideen Bódìjà yẹn. Ọmọdé títí ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ń wò dí àgbà, ẹ̀sìn tiẹ̀ báyìí kedere báyìí ni, because no blessed people tó lè help Muyideen láéláé mọ́ forever. Kò sí ẹni tó máa jẹun yó tó máa ní extra money sílẹ̀ tí ò wá rí nǹkan fowó ẹ̀ ṣe, tí ò wá nílé keep ẹ̀ sábẹ́ bẹ́ẹ̀dì instead of kó fún Muyideen, torí pé a ti mọ̀ ọ́n sí wà ẹ̀, a ti mọ̀ pé bó ṣe rí nìyẹn. Gbogbo ìwà ló lẹ́san. Kẹ́dà ronú dáadáa kó tó máa hùwà. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Spain, ẹ̀tẹ́ ẹni tí ò bá fẹ́ bá mi ra ọjà, tí ò bá ti ní àbúrò tàbí ẹ̀gbọ́n tó máa wá gba ọjà yẹn lọ́wọ́ mi, iṣẹ́ ò ṣe send sí Spain o for now. Ẹ jọ̀ọ́, ká má lọ máa waste owó. Iṣẹ́ ò ṣe send sí Spain o. Ó dà kí wọ́n máa ń gbégbá Germany wọlé ni. So mi ì dẹ̀ mọ̀ ń pa ẹ̀mí lè stress. So ẹni tó bá ti mọ̀ pé òun léèyàn tóun máa gbéṣẹ́ rán, tóun máa gbọ́jà rán, tóun bá rajà lọ́wọ́ mi ló lè bá mi. Ẹ̀yin tẹ́ bá wà ní Spain nìkan ni o, others country lọ, Spain àti Libya, Ọlọ́run má jẹ́. Spain àti Libya, mi ń dáwọn ará Libya lóhùn rárá rárá, àyàfi tó bá yẹ pé wọ́n fẹ́ bọ̀ gúnnù kan, wọ́n fẹ́ bọ èṣù, wọ́n fẹ́ bọ ìbí bọ pé wọ́n fẹ́ rọṣẹ́, ẹ fẹ́ ra àgbo kọ́ send ẹ̀ sí yín, kò lè lọ. So mi fẹ́ stress ara mi débi pé bàbá ti wá náwó tán, wọ́n máa sọ pé kí n dówó padà. Ah, ó máa ń lọ fà o. So mo tètè make announcement yìí náà kẹ́ lọ notice. So ká wùwà rí, ká má wùwà ọ̀dàlẹ̀, ká má dẹ̀ jẹ́ òṣìkà èèyàn. Ó máa kọ́ gbogbo àwa ọmọ ẹ̀dá lọ́gbọ́n. Ẹ jẹ́ ká lonú kan, but mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kinní kan o. Ẹ ní ọ̀rẹ́ o. You ask no what? You ask no friend. Know yourself, be yourself, stand by yourself, love yourself. Ọjọ́ ẹ mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin fans, ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ nǹkan tí gbogbo ayé nífẹ̀ẹ́ tí ò dẹ̀ nífẹ̀ẹ́ àwa gbogbo ayé? Mo fẹ́ béèrè question yẹn lọ́wọ́ yín. Kódà mo lè gbówó lé ẹni tó bá mọ̀. Ọlọ́run, mo lè fónítọ̀ ₦10,000. Tó bá jẹ́ pé bí youth ni ò kì í ṣe ẹ̀yin daddy wa ọ̀bọ̀, tẹ́yin daddy wa náà bá mọ̀, ẹ̀yin blessed people tẹ́ bá mọ̀, ẹ̀yin náà lè sọ nǹkan tí gbogbo wa nífẹ̀ẹ́ ní gbogbo ayé. Ìbọ̀ kíní yẹn, nǹkan ẹyọ kan ṣoṣo ni kò dẹ̀ nífẹ̀ẹ́ wa. Ẹjọ́, ta ló lè bá mi comment? Ta ló lè gbà á? Nǹkan tí gbogbo wa nífẹ̀ẹ́ pátápátá, kíní yẹn ò dẹ̀ nífẹ̀ẹ́ wa. Agídí la fi ń fẹ́ bọ̀, kò fẹ́ wa. Ah, máa dúró de comment. Mo fẹ́ wò ó bóyá mo fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ bọ̀. Mo wá fẹ́ kọ́kọ́ kọ́ palẹ̀ ọ̀nà mọ́ná. Ah, ah, bàbá mi jánà, bàbá mi jánà, Abiodun George. Gbogbo wa pátápátá la nífẹ̀ẹ́ owó. Ah, wọ́n ti mọ̀ ọ́. Ẹ̀yin èèyàn ń bá mi lọ, mi mọ̀ báwọn èèyàn ń bẹ pẹ̀lú mi. Káì, a nífẹ̀ẹ́ owó. Bá a ṣe nífẹ̀ẹ́ owó tó, ẹ mọ̀ tó bá ń sọ pé asán láyé, a fẹ́ràn owó gan, a nífẹ̀ẹ́ owó gan gidi. Bàbá mi Abiodun George, ṣe máa bá mi ní WhatsApp ni? Ẹ ní gift tí mo fẹ́ fún yín, máa fún yín gift. Ṣe gbọ́? Ẹ wá bá mi ní WhatsApp. Ẹ̀yin ní first comment, mi gbọ́dọ̀ ṣe òjòrò. Ẹ máa fún yín ní gift yẹn lágbára Ọlọ́run, trust me. Tó bá tí even tẹ bá WhatsApp mi báyìí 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 gan, máa dá yín lóhùn nísinsìnyí. Ẹ bá mi sọ̀rọ̀ nísinsìnyí, ẹ text account number yín sí mi. Owó, bá a ṣe nífẹ̀ẹ́ owó tó, owó kì í tẹ̀lé wa lọ́bì kankan. Owó ò nífẹ̀ẹ́ wa rárá, a máa ń fagídí wa ni. Kò dẹ̀ ṣe má ní Issue tún nìyẹn, torí ara ilé á bú ẹ tó bá ní. Ẹni tí ò yẹ kó tẹrọ̀fọ̀ sí ẹ lára á tẹrọ̀fọ̀ sí ẹ lára tó bá ní. Bọ̀ agídí la wá fi ń wá, tipátipá láyé fi ń wówó. Ẹ wàá mọ nǹkan tó tiẹ̀ wá dùn mí jù. After your pocket. Okay, Mr. Yakubu. Oh yeah, your account number, your account number. I'm seeing you now. Text me your account number. I know. I know. I want to give you something. Ẹ tẹ account number yín sí mi. Alẹ́ yìí, alẹ́ cruise ni ó normal. But inú cruise náà ni ó ti yé yín ní gbogbo ẹ̀ tí máa ń jáde. Your account number, my brother, don't waste any time. Ilé ayé yìí, bá a ṣe wá owó tó, owó ò tẹ̀lé wa dénú sàréè rí, kò tẹ̀lé wa wáyé rí, kò tẹ̀lé wa lọ rí. Ṣé wá rí owó yẹn tá a ṣe wàhálà wá yẹn, ó sì máa wà, ó wà, ó wà, tẹni tó dẹ̀ ní àtẹ̀tí kú. Kí la wá sọnù tá kí la ń wá ká? Ó pè, ok, ta ni second? Ẹ jẹ́ kí n wo second yẹn, ẹ jẹ́ kí n wo second yẹn, second person yẹn. Ẹ ah, ṣé mo lè bring lẹ́yìn Mr. Bode? Ẹ jẹ́ má bínú, mo ní láti sáré ṣe owó yẹn fún wọn. Ilé ayé yìí, bá ṣe wá owó tó, a kàn ń wá owó ni, owó ò wá wa. À ń kú nítorí ẹ̀, à ń dara wa nítorí ẹ̀, à ń ba ayé ara wa jẹ́ nítorí ẹ̀, à ń jealous ara wa nítorí ẹ̀. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ nǹkan, owó kan ń wò wá báyìí, ó dẹ̀ ń rẹ́rìn. Elédùmarè náà ń wò wá báyìí, ó ń rẹ́rìn. Ṣé wá rí èṣù tó ní, ó wò wá báyìí, ó dẹ̀ ń rẹ́rìn. Á rò pé ẹ̀yin ọmọ yẹn jẹ́ lọ jókòó ara yín. A ti sọ fún yín ibi tí a máa gbé gbà, a ti sọ fún yín. Ok, ẹ máa rí ẹ̀yin méjì ni mo fẹ́ fún ní owó yẹn, my brother. Ẹ máa rí Mr. Ok, Abiodun Samuel. So you will see ₦5,000 now. So I want to give the second person the ₦5,000 too, because ẹ tètè cash. Mi wá ní sọ̀rọ̀ lórí ẹ̀ lénìí, ó ní ìkọ̀kan tí mo fẹ́ sọ lórí ẹ̀. I think you will see the alert right now. Ó ti lọ. And you can see ẹ tẹ́ bá fẹ́ for confirmation, let me give you the confirmation. I paid already. Yes, thanks for first comment, because ó máa wáyé bẹ́ẹ̀ tí bá ń ṣe program, because nínú ara wa náà láti máa support ara wa, ẹ understand? Ó máa wáyé bẹ́ẹ̀ because àwọn fans mi náà wà tó yẹ pé àwọn kan wà tó jù mí lọ, tó yẹ pé wọ́n lè ṣe mí lóore. Àwọn kan wà náà tí ò tó wà, tó yẹ pé ẹlòmíì á wá wo program èèyàn, kò dẹ̀ ní regret, á kọ́ ọgbọ́n. Wàhálà spirit mi kàn wò pé ó yá, ó yá, jẹ́ n show love, because mo ti sọ pé màá béèrè question yẹn. Question mẹ́ta ni mo fẹ́ béèrè, wait for next program. But question méjì tó kù yẹn màá béèrè. Ẹni tó bá ti gbà á jẹ́ 50K ni mo máa fún. 50K ló ń dúró dè yín. Ọlọ́run tó ní kí Ọlọ́run ló ní ká rí bẹ́ẹ̀, kì í ṣèyàn, torí ìgbà míì wà, kì í ṣe pé téèyàn bá ṣàánú, èèyàn fi ń rí oore gbà lọ́wọ́ Elédùmarè ni o. But kéèyàn má ṣàánú fún tálákà Ọlọ́run tó yẹ pé Ọlọ́run ò fẹ́ ṣoore fún ni, torí alákọ̀ọ́kọ́, Ọlọ́run kò ní fẹ́ ṣoore fẹ́ lòmíì torí pé kó má bàa tètè kú. Ọlọ́run kò ní fẹ́ ṣoore fẹ́ lòmíì torí kó má bàa ṣègbè sáyé, kó má bàa ṣìwàwù. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà pọ̀ tó yẹ pé Ọlọ́run kò fẹ́ fi máa dá àwọn èèyàn míì lóhùn. Ẹlòmíì àwọn máa bínú, àwọn máa kánjú pé à, kí ló dé, kí ló dé, Ọlọ́run ò dẹ̀ dá mi lóhùn, ẹ ò dẹ̀ ṣe gbá, ò dẹ̀ ṣàwó. Ọlọ́run gangan fún ara ẹ̀ mọ̀ pé àti ń bá dá ẹ lóhùn, kó má lọ jẹ́ pé nǹkan ó sì kéré, torí Ọlọ́run á máa gbé ipò fẹ́ni tó bá ní wisdom.
Ẹni tí ò bá ní wisdom tọ́lọ́run bọ́lọ́run ṣe gbé ipò fún Fáráò tó ṣì lò tó padà ṣègbé, òun ló fà tẹ́lómi bá ń bẹ Ọlọ́run, tọ́lọ́run ò bá ṣàdúrà ẹ̀, kọ́kọ́ ṣàkíyèsí pé ṣé kìí ṣe pọ́lọ́run fi dẹ́mi ẹ̀ sí ni. O lówó lálàáfíà, ó wá tún ronú pọ́lọ́run ò tí ì ṣètò. Àwọn èèyàn wà níbi tó ti ń ṣe ìtọ́jú ẹ̀jẹ̀ wọn lójoojúmọ́ pẹ̀lú 20 20 million. Àwọn èèyàn wà níbi tó ti ń fọ kidney wọn lójoojúmọ́. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo ipòkípò tá a bá wà. Gbogbo ẹ̀dá tó bá dẹ̀ dúró láti ṣoore fún wa, ẹ má yẹ ká fibi sun o, nítorí pé sample ni ti Muyideen Bódìjà yẹn o. Ìwọ tó bá ti nínú burúkú sọmọ làkejì, àwọn màláìkà tó ń tẹ̀lé á kọ́kọ́ padà, torí wọ́n á rí i pé àá lágbájá, kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Mo rò pé ọ̀rọ̀ mi yẹn yé. Ìpàdé wa bí oyin lálẹ́, because mo ń ṣiṣẹ́ lọ́wọ́, mi ì fẹ́ delay àwọn iṣẹ́ tí wọ́n ti gbé fún mi. Á pàdé next time, á pàdé next time. But ó kọ̀ yẹ pé tí n bá máa wá ní next time, July 1st, Olóyè Sunday Igboho Májàsọ́lá Igboho Òòṣà, akọni ọmọ akọni Oòduà. Wọ́n rí attack ní July 1st ní year 2001. Àtìgbà yẹn náà láti try láti celebrate. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo ṣe ti last year successful. July 1st, Igboho is alive. Máa délé bàbá mi Saidi Àdùgán, máa dẹ̀ délé bàbá mi Àfàfàtáì tí wọ́n pa sílé Olóyè Sunday Igboho ní ọjọ́ òun àná. Màá dẹ̀ before then náà, màá sì wá online láti kí gbogbo wa ṣe kí ni ká support wọn, bó jẹ́ rice, bó jẹ́ nǹkan kéèyàn kọ̀ rà dání lọ fún wọn bọ̀. Báàgì ni ò kí ṣe lè tán ti bù nínú ẹ̀ o, báàgì ni. So gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ rò pé ẹ máa turn up náà, ẹ tètè dìde, ẹ ká lọ support wọn, ká máa fi ṣèrántí wọn pé àwa ọmọ Yorùbá àgbàgbé o ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sọ́kọ yín lọ́jọ́ náà lọ́n kọ́ lọ́n bá wa fọ̀run kẹ́ wọn. Ìjọba Nàìjíríà ò gbókùú lẹ̀dọ́lá. Ṣe mọ̀ pé ìbànújẹ́ ló máa jẹ́ fún àwọn ẹbí yẹn pé àá ṣé ẹ̀mí á tún sọnù, ara á tún sọnù mọ́ ni? Ẹ jẹ́ ká wú, ẹ jẹ́ ká yeah, yes, yazan 2021, yes, mo mọ 2021 náà ni mo sọ, 2021 ni. God bless you. So ẹ mọ̀, ìbànújẹ́ ló mọ́ máa jẹ́ ẹ. Bóyá níyàwó Àdògán tí ìwọ 35, ọmọ kékeré ni, ó dẹ̀ ti bímọ méjì. So tá a bá ń ṣàbẹ̀wò sí wọn, tá a ń ṣàbẹ̀wò sí ẹbí àwọn olóògbé wọn, á máa fi mọ̀ yín pé a kì í ṣabaramóore jẹ náà ní, nítorí pé àwọn yìí wọ́n kú, wọ́n fẹ̀mí wọn lẹ̀ fún Yorùbá ni, fúnlẹ̀ Yorùbá, nítorí kó lè dáa. Bóyá òkú wọn, àwọn òkú tó tiẹ̀ ti kú fún Nàìjíríà, bóyá òkú wọn ló tiẹ̀ ń sọ́fà Nàìjíríà gan já tiẹ̀ mọ̀. Kẹ́dàá ro ìkà kó tó ṣe nítorí ẹ̀san. Ìpàdé wa bí oyin.